Ẹja ńlá bá sọ lódò, a ó mọ ohun tó tó. Àfijú ní jẹ́wọ́, ọmọràn ní jòbì. Màrí màjẹ́ ló ń jẹ. Iṣẹ́ yàtọ̀ síṣẹ́ o, owó yàtọ̀ sówó. Kìràkìtà ò dọ́là, Olúwa ló ní déédéé. Samuel Àtàjígbédà.
Ọ̀rẹ́ jọ ọ̀rẹ́,
Ìwà
jọ wá.
Kẹ́ran máa jẹlé òkèlè.
Ọ̀rẹ́ jọ ọ̀rẹ́,
Ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀.
Ìwà jọ wá.
Ọ̀rẹ́ òyọ̀rẹ́, ọ̀rẹ́ ìmùlẹ̀.
Ọ̀rẹ́ jọ ọ̀rẹ́,
Àkóbá ni kì í ara wọn ṣe gbọ́.
Ìwà jọ wá.
Ọ̀lẹ ń tẹ̀ láàfáà.
Ọ̀rẹ́ jọ ọ̀rẹ́,
Ẹ ò rí ìkan ògbé kan.
Ìwà jọ wá.
Kí lè léwé gbégbé ń ta tó sọ pọ́jà òyà? Kí ni ìdàrọ́ ni tó ló lè kóhun? Ó dẹ́mu lọ́gbẹ́, ó tàgùrọ̀ lọ́fà. Ó débi ọ̀pẹ, ó gbẹ́nu sókè. Ọ̀fẹ́ ló rọgbọ́n ro ní o, orí bá ti mọ̀ ló ṣe ń fọ́ ọ lórí. Samuel Àtàjígbédà.
Wá àbí ká kó gbogbo kẹrin kánópì yìí. Irọ́, ó ṣe ní ká gbódìdí mọ́tò. Ó ṣe ní làákàyè báyìí. Nígbà tó ní ká kó gbódìdí kánópì ká tó kó tán sáwọn èèyàn ká mọ́. Èmi tẹ̀ tó jẹ́ ká páàkì èdú díẹ̀. Ká kó èdú. Mo rò kórè ẹ̀bùrú ká kó èdú. Ṣé wọ́n fẹ́ mọ̀ fi èdú fún àbá? Nínú ìlú owó dákúnjá máa ń lọ jàre kí lọ fẹ́ fi sórí ètò. Èèyàn tiẹ̀ ráwọn olómi báyìí.
Gbogbo ẹ̀kọ́ da páropáro ni.
Ó dá o.
Ògbóni ní la fẹ́ yà sí báyìí.
Oríta mẹ́ta la wà yìí. Adóríta mẹ́ta ọ̀nà kù. Olóyè sáà ni mo dífá pé mo lè yàn fẹ́ yà sí. Wo n tó wà lọ́kàn mi nìsín ni pé lẹ́yìn ká máa wá ọgbà mẹkáníìkì kiri. Ọ̀dọ̀ àwọn mẹkáníìkì láti lè rí gbogbo àdúgbò àwọn ìjọba ò jẹ́ kí dọ̀tí wà nù oníkálukú tí ń kó gbogbo ẹ̀.
Àwọn díkedíke ńkọ́?
Díkedíke. Ẹ kí ló ṣe ké?
Èmi kò tó wá tún débẹ̀ náà tún lè rí nǹkan ṣá, àbáwọn tó ṣe kókó.
Ó dágbà ọ̀nà báyìí dà pé máa rán àwọn mẹkáníìkì kan bẹ̀ ni Ọlọ́run lè fèsì ṣe wọ́n fẹ́ tuntun lọ. Nígbà wọn ń jó búlọ̀kù wọn dára ètí tó ní ọgbọ́n mú. Ọgbọ́n gidi ọ̀ mo ti gbọ́.
Kí ló dé tó jẹ́ pé owó iná ò ní ṣáá? Ó lè jẹ́ kí ayé gẹ̀ẹ́tì ẹ pé bí owó ló kù sí. Tí ó bá fi lè gẹ̀ẹ́tì ẹ pẹ́rẹ́ pé bí owó ló kù sí, wọ́n á fowó gbé e lọ́wọ́. Ó fẹ́ lè sọ pé tí yóò bá fẹ́ pa ẹ̀kọ́ kó ṣáà ti kó wọlé ẹ lọ́wọ́.
Ọ̀dà mi, owó iná ni.
Ah! Kí ló tún fẹ́ fowó ṣe é sí Jùmọ̀kẹ́?
Ẹ̀yin ni ẹ̀ máa wò ó náà. Ṣó dáa kí n má mi tọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ mi tó wà ń tà? Àbí ṣó dáa kí n lọ patí kó máa fọwọ́ rọ́ mi sẹ́yìn láwùjọ? Ẹ̀yin náà wò ó sìn tí bá rìnrìn ìdọ̀tí, ẹni lè tọ́ka sí mi tapá burú yín ni mí. Ah, mo nídìí owó yẹn o. Then number one, nínú nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe, mo fẹ́ change wardrobe mi. Àwọn aṣọ tí mo ń wọ̀ ó ti kéré, mo fẹ́ dash it out. Then number two, mo fẹ́ fowó yẹn ṣe business. Ẹ mọ̀ pé kò ní dáa kí n máa jókòó sílé láti jọjọ kí kò máa bá yín ẹ mú wá ẹ mú wá. But ẹ bá ti fún mi lówó kan tó ṣe kínní, àbọ̀dá mi, ẹ trust me. Èmi náà bẹ̀rẹ̀ business, ẹ ṣáà wọn pé mi tí ì ríṣẹ́. Ẹ má bínú.
Ṣé orí lè tó sọ last yẹn? Mo bá àìjẹ́ àyẹ̀wò lé. Àmọ́ tí alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ aláṣọdé yẹn, ṣé o ráwọn aṣọ tó nínú ilé tó wà ní wardrobe ẹ, ó dàbí fíìmù téèyàn lè wò tán. Kò yẹ, àmọ́ ṣé wàá tó ní bísíǹsì dé yẹn? Mo bá àìjẹ́ àyẹ̀wò lé. Mi mind, máa support ẹ lórí yẹn. Máa fún ẹ lówó láti ṣe business. Àmọ́ taláṣọdé yẹn ò ṣe fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Dá mi, ó dáa náà tó bá yẹ pé torí ní business yẹn lè máa fún mi yẹn gangan ló ṣe kókó. Owó tó jọjú ni o, ẹ ṣáà mọ̀.
Owó tó jọjú. Owó iná ní ṣá.
Ẹ ṣé sà. Ẹhẹ́n, ìyàwó yín kọ́ sà?
Ó ti lọ sọ́jà lọ sọ̀rọ̀ ajé.
Ẹ̀ à mi máa dúró dè wọn tó máa fi dé o. Torí èmi máa jẹun kí tó kúrò mi báyìí. Mo láìpẹ́ ọwọ́ síbí ìyàwó yín yẹn, àwọn ìfẹ́ lẹ́mìí méje. À mo gbọ́dọ̀ má dúró jẹ.
Samuel Àtàjígbédà.
Ọ̀rẹ́ jọ ọ̀rẹ́, ìwà jọ wá.
Kẹ́ran máa jẹlé òkèlè.
Salamu alaikum. Salamu alaikum.
Ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀.
Salamu alaikum. Ẹ ẹ
Àwa ni àwa ta ní tẹni ká padà wá pé ẹ fẹ́ bá wa béèrè lọ́wọ́ ACR, àwa ní ká wá béèrè bóyá ACR bóyá ẹ ti ríra yín, wọ́n ti bá wa jíṣẹ́ fún yín ni ẹ tí ló gbé àwa.
Tọ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kọ́lọ́run kó wà pẹ̀lú wa, Ọlọ́run ó dúró tì wá.
Àmín, àmín, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kẹ́ran má jẹlé òkèlè. Tọ́ Ọlọ́run ṣeun. A ti ṣe gbìyànjú lórí istihara tí a bá yín ṣe, ṣùgbọ́n ohun tí mo ṣàkíyèsí nínú ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé nígbà tá a ṣe istihara yẹn, a mú un hàn mí wípé àkọsẹ̀jáyé yín kò bá àjò lọ, kò bá àjò lọ rárá rárá rárá.
Ẹ dákun àfà, bóyá ẹ mọ sẹ́rí ẹ kì í ṣe pé bóyá wà ní Ramadan tẹ́ sọ̀rọ̀ yín di ẹ àfà Muyideen àbí Buhari ẹ torí ó jọ bí ìgbà tẹ́ ẹ sí wáàsí fún wa, wáàsí kọ́ la sọ àní pé tẹ́ a wá tẹ́ sọ̀rọ̀ ìsì ara tí àwọn tó ń jẹ́ta wá náà ẹ lọ fẹ́ rí àwọn àgbàlagbà, ẹ má lọ rí àwọn àgbàlagbà, Ọlọ́run ní kẹ́ ẹ lọ rí ẹ ń tá a sọ fún yín nù pé ìsì ara àní kí náà sọ.
Ògbóni tiẹ̀ ní sùúrù afa ẹ gbọ́n nǹkan tá à ń sọ fún yín, abẹ́ ẹ̀gbọ́n ní tá à ń kọ́ sí ní títí rí ti. Àwọn tù lọ́wọ́, àwọn tù lọ́lá, àwọn tù lọ́lá fìyà.
Àfà ẹ ṣé ẹ Davido ló kọrin yẹn o, torí báyìí lọ sí club ojú ọmọ owó yìí.
Gbogbo ohun táwa gbé dání ò jẹ́ amọ̀rú àwọn orin wọn. Kọ́lọ́run kó dúró tì wá. Tọ́ ohun tí mo kàn fẹ́ kó yé yín ni wípé kọ́lọ́run kó dúró tì wá. Nínú ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni wípé ìgbìyànjú àbí ẹ fẹ́ lówó, èèyàn ń lówó látọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe pé kéèyàn kánjú tàbí kéèyàn ṣe oṣólẹ̀, kéèyàn sáré tí ò yẹ kó sá. Ṣé ẹ bá rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn alágànná tó ń bẹ ń tafa, ṣé wa kì í ṣe wípé wọ́n fi ṣe wọ́n, èyí tó fi ṣe ń bẹ nínú wọn o, ṣùgbọ́n èyí tó jẹ́ àfọwọ́fà látara ká tojú bọ ohun tí ò yẹ kán tojú bọ̀ tí ò dẹ̀ bẹ́lẹ́dàá wọn mu. Sóyè èèyàn náà ni ó fi dé pé wèrè pọ̀ ń lù kánrin, kì í ṣe pọ́n fi ṣẹlẹ̀ ní o lórí àjò náà ni.
Ẹ dákun àfa, nígbà tẹ ní ká má kánjú owó báyìí, ṣé asá lè kánjú òsì?
Ẹ má kánjú òṣì.
Èwo ni ká wá kánjú kásà lọ gbalẹ̀ sí ẹ.
Gbogbo ẹ̀ náà ló ní àtúntò lọ́dọ̀ Ọlọ́run.
Jalo.
Ọlọ́run ò ní jẹ́ ìjìyà.
Ó kéré àwọn ní ká lọ ẹ má wà ẹ má gbàdúrà fún àlọ́ bá yín sálọ́ báyìí.
Ẹ kéèyàn máa kàn ju owó wàhálà báyìí.
Ìyàwó tí mo lọ gbé wa ní nǹkan jẹ ta.
Ẹ wá wá ẹ̀yà kalẹ̀.
Wọ́n pè é jọ.
Ẹ wá.
Àwọn olè burúkú.
Kí ló wá ṣe tẹ wá kọ̀kọ̀ sókè? Ẹ tẹ́ ti máa mọ̀kọ́ o.
Ẹ ṣàkà lọ jẹ.
Ẹ wá ń bẹ wá ń bẹ. Ẹ ra. Ṣé ẹ̀yin ni ẹ máa ń ra àwọn apẹ̀rẹ̀ tó fine àti tí ò fine bí àwọn stóòfù nǹkan tó dáa àti nǹkan tí ò dáa, ẹ̀yin lẹ máa ń rà?
Kìnìún ẹ a máa ra alumílíọ̀n ẹ àbí ẹ àwọn alumílíọ̀n àbí irin àti bá ti dóògùn ẹ àti jẹnẹrétọ̀ tí ò bá da mọ́.
Fine, ẹ ti mọ̀ pé olórí burúkú ni.
Wọ́n ti ẹ̀ lè deny ẹ fẹ́ lẹ́yìn kọ́lẹ̀ gbé nǹkan bí ń jẹta.
Kí la gbé?
Ẹ wo bí ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó bá bàjẹ́ àti tí ò bàjẹ́ apẹ̀rẹ̀ ìyàwó mi tẹ́ gbé ìbàyẹ̀ níjẹta.
Àwa gbé kókó ni. Ẹ wò tó bá yẹ pé àgbàlagbà tẹ jẹ́ mọ́mọ́ tí mo lè sọ sí yín o. Ṣé lójú yín adé ló pò lójú yín ni kòkó orin kọ kòkó ike. Àjò sáfù bá máa lọ dàrí ọ̀rọ̀ ìṣòro.
Eré rẹ̀ wá eré rẹ̀ kó mo bá ń ṣàbí.
Eré lọ ẹ̀gbọ́n ṣe ṣé ní gbogbo nǹkan tẹ́ ẹ rà àti nǹkan tẹ́ ẹ rà ẹ máa sán bí tẹ́ wà yìí.
Ilẹ̀ náà ló ń wí.
Ẹ dákun, ẹ mọ̀ dúró náà tí alábàámà gbé ní sálẹ̀ kékeré àwọn ọmọ gorí yàn sẹ́ẹ̀rì ọlá àfáà ni mo wòran yín lára o. Sẹ́ẹ̀rì orí yín tó dàbí jẹ́ àyà ẹ̀ bí arútì yìí mọ́mọ́ kan tí mo lè ṣe fún yìí o tẹ́sẹ̀ nùgbọ̀n bí apá báàgì sẹ́ẹ̀rì àwọn ọmọ ọjọ́.
Ayé máa bàjẹ́ jọ́ kejì àwẹ̀ tá a fà orí láwàá lórí mi àbórí tẹ̀síwá lọ́wọ́ mi wo ṣé orí gbogbo nǹkan tẹ́ ẹ rà àti tẹ́ ẹ rà ẹ máa sán lé ní ẹ mọ̀ pé bàbá wèrè lèmi gan.
Ẹ ní sùúrù, ẹ tẹ pé wọ́n gbọ́ mọ́là, wọ́n gbọ́ mọ́là, wọ́n gbọ́ mọ́là, ẹ lè gbọ́ tó bá jẹ́ tọ́mọ nǹkan ṣe ni wọ́n gbé èmi fáńfáń mi kẹ́rẹ́ bá jẹ́ mo mẹ́ni tó gbọ́ mọ́.
Òun ló gbọ́mọ, ìwọ ló gbọ́mọ.
Ó ti dà.
Nígbà tó ti mọ ẹwà mú adé bẹ̀, ẹjọ́ ń gbé ni àpò wèrè tẹ́ gbé dání, àpò wèrè tẹ́ gbé dání.
Ẹ wọ́n jẹ̀ ní bọ́sẹ̀jì, ẹ wọ́n jẹ̀ ní bọ́sẹ̀jì.
Ọ̀jẹ̀ ní ọjọ́ wa obìnrin lè pèjọ yóò obìnrin pèjọ.
Ṣáṣọ wèrè ẹ̀yọ́kùnrin ẹgbẹ́ lóúnjẹ fún ẹlẹ́gbẹ́ lóúnjẹ.
Ọgbẹ́ni yẹn ló ń jẹ. Ẹ lọ ṣáájú wa, ẹ kọ́ ọrọ̀ ajé.
Ṣé rí bàá méjìlá bá ṣe débi bàbá fi wọ́ọ̀ṣì débi kí wọ́n fẹ́ fẹ́ ẹ kó fi wọ́ọ̀ṣì dìde kó bá mi ta rice àti macaroni àti spaghetti àti white rice àti soya beans pọ̀nmọ́ àti iṣu ẹran gbogbo ẹ̀jẹ̀ 250.
Ìwọ ni o fẹ́ jẹ 250 o. Ẹ̀rọ mi ta rice, macaroni, ẹ̀wà, iṣu, ẹ̀ta spaghetti, ẹ̀ta macaroni, ẹ̀ta indomie, inú ẹran, ṣé ẹja dúró, ẹja wà, ẹja aborí dúdú, ẹ fẹ́ ẹja aborí sí, ẹ fi ìfun, ẹ̀dọ̀, sàkì, pọ̀nmọ́, abọ́dì, ògúnfe, tẹ bá ní ẹlẹ́dẹ̀ ẹ fi sí kí gbogbo ẹ jẹ́ 300. Àti bọ̀kọ̀tọ̀. Àwọn abọ́ tó ní kòtò ní kẹfì ta o.
Abọ́ tó jiná.
Ẹ torí àwọn abọ́ pẹsẹrẹ wọn máa sì tìyàn ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin bá bàbá yìí ni ẹ sì jòkó nígbà tí ọdí òye lò. Ṣé ẹ ọmọ pé máa tó ń jẹ fún wa ni?
Ẹ ti ẹgbẹ́ lè ṣì ń sàn tẹ́lẹ̀ ìjì ló bí ẹyẹ ìbáka. Ẹ wá ń jẹ́ òní ẹ fún mi lówó mo tó ń jẹ fún yín ẹ jẹ́ bẹ́ẹ̀. Ẹ tún wá ń kọ́ ìfẹ́ lẹ́sẹ̀ tún kó bọ̀ lẹ́nìí kí wọ́n tó ń jẹ fún yín. Kí ni kí n fi kún fún yín o? Tẹ́lẹ̀ méjì ó tọ́ yín tẹ́tẹ́tẹ́tẹ́ kí tẹ́tẹ́ kí n ta kí yẹn kí kò sí fún yín kẹ́ máa jẹ́ sórí ibi tèdè. Èmi ò lóye fún yín lẹ́nu o, tó bá fẹ́ kú ni kẹ́ kú.
Ẹ kí ni máa ti ọba yìí? Ewé ní gbéraga òsì ọlá ìyá rẹ̀ tí òsì sí lé ẹ ṣé ewé olóńgbẹ tó bá ti lóun fẹ́ tó ń jẹ tí ò bá lè jẹ gbèsè kò ní ta kò fẹ́ fi tajà nígbà tó yára àwọn sọ́wọ́n bẹ wọ́n táwọn ilé hòtẹ́ẹ̀lì àfẹ́lẹ́ tó ń fọ́ lẹ́nu bí ọjọ́ mẹ́rin tí ó ní à èyí wọn ni kọ́sọ́mà dáadáa ni no money today I come tomorrow I fuck I give you money I go.
Ògbóni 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 náà gbọ́dọ̀ ní ẹni tí òun náà tó ti jẹ
Ìwọ lọ́rùn oúnjẹ. Ògbóni kọ́ àbí ọmọ tèmi lóògbóni náà ògbóni kọ́ babaláwo ni ògbóni wèrè o.
ẹ wọ gbẹ́ni tó ń kẹ́ gbẹ́ni dànù sọ́run jẹ́ bí mo ṣe wà yìí olóyè fífẹ́ tà fún yín o. Ẹ máa kú lẹ máa kú, ẹ ti fi gun níjọ́ sí ẹ lè gbé kankan àbí báyìí ẹ bá fẹ́ kú ni kẹ́ kú kò sóúnjẹ.
Ọgbẹ́ni ibi tó gbẹ́ni yẹn ibi tó ti gbẹ́ burúkú fi lẹ́mọ̀ ṣọ́gbọ́n máa yí pẹ́pẹ́ wa bẹ́ẹ̀ lọ́wọ́ ní Ọlọ́run ní wọn afọ àwọn afọ àkọ́kọ́ ẹgbẹ́ ògbóni ìbá ní fúnṣọ̀ fúnlé gàrí ṣìkù àtẹ̀kọ̀ àti kúrúkúrú.
Ìṣòro lé ká
Sọrí bí mo ṣe gbọ́ràn ọbẹ̀ tí ìkànnú ẹ̀ báwọn náà ṣe gbọ́ràn àlìjẹ́ náà tó Ọlọ́run bá àlìjẹ́ náà lọ lójú.
ẹ kó sí ìlọ ẹgbẹ́ mi kó sí lọ jàre ẹgbẹ́ tí ó fọ̀ fún lọ ẹ wọ́n wọ́n kó sí lọ dànù àwọn onílàdàdà tí mo kọ́ tó máa fi kún fún wọn wọ́n wá níjọ́ ní wọn sanwó kí dúkìá mi kún àwọn ẹgbẹ́ kan ní kò gbé kan wọ́n bí ọlọ́kà rádaràda.
Ọ̀rọ̀ bẹ̀ afẹ́fẹ́ ẹni bí
Kẹ́ran mọ́ jẹ̀lé. Kẹ́ran mọ́ jẹ̀lé.
Ògbóni
Ẹ dákun, nígbà tí ó ń bọ̀ sọ̀rọ̀ nulẹ̀ ọ̀ fèsì kankan, ọ sì jáde wá ọwọ́ dọ̀rùn kọlẹ̀ mọ́ bọ̀ ọwọ́ dọ̀rùn ọdọ̀rí kodò mi. Ṣé èsì ọ̀rọ̀ tí mo fún ọ lórí kọ bọ́tà kọ, èsì ọ̀rọ̀ tí mo sọ fún ọ lórí kọ bọ́tà kọ máa mọ nǹkan tó sọ tó wá lórí kodò sí bíbáyìí?
ògbóni ṣé gbogbo ọ̀rọ̀ tí ìwọ fáyàfáyà rẹ̀ tó ń bá mi sọ nínú ilé lẹ́kọ̀ọ́ṣù bí mo ṣe wà nínú ilé yẹn ooru mú mi tíírítí.
Kíni? Ẹ
Ìyẹn ló wáyé pé mi fáńfáń wá wá sẹ̀ sí ìrọ̀lẹ́ bí bóyá gbogbo àwọn ventilation yìí gbogbo breeze lè bá wá lọ̀tún lè bá wá lọ́sì bóyá ó ṣeéṣe kó gbé inspiration wá fún mi.
yóò gbé inspiration wa, inspiration kọ tọ́yìn má sì ni. Wo sọrí jẹ́ mi sọ kinní kan fún ọ, gbogbo inspiration tó bá wù kí kinní gbé wa kò kan èmi. Nǹkan tèmi fẹ́ sọ fún ọ ni pé sọrí à ń sàlẹ̀ kiri, à ń sa kinní kan kiri, èmi ò ṣe mọ́ tó gẹ̀ báyìí, mo ti jáwọ́.
Á dà fún ẹ. Sórí lóòótọ́ lóòótọ́ fẹ̀tẹ̀ tẹ́lẹ̀ kì í ṣe pé bóyá ilé iṣẹ́ aṣáájú ọkọ̀ ṣòyẹ bóyá ó wù mí àbówọ́ ẹlẹ́dàá mi àmọ́ gbà tá a fún wa tá a rí nǹkan fi ṣe kan ṣọ́ngbọ́n ẹ̀hẹ́ bàtà tí wàá dé tí wàá bá débi kọ́ tí pè wá ní gbọ̀mọ́gbọ̀mọ́ pa tí ń gbọ́mọ sápò ìyẹn ló jẹ́ ká fúnra fún wa ká tú àrò ọ̀dọ̀ fún wa pa o. Níwọ̀n ìgbà tá a fàdé tí wàá sọ fún wa nísìnyí pé ká má ṣògùn owó ká má tẹ́ ń dìlà ṣó ń gbọ́ ìyẹn lè wá sọ sí mi lọ́kàn pé bóyá a máa wá business la máa ṣe o tá bá dẹ̀ máa ṣe business tó wù mí ká ṣe lé pé nǹkan tá máa máa tà nǹkan tẹ́nu ń jẹ nǹkan wóróbo wóróbo.
Kẹrin mọ́ jẹ̀lé. Kí ló dé? Ah, mo rò pé ọ̀rọ̀ tó sọ ó ní làákàyè ni o. Sọrí ibi tó bá yẹ kéèyàn bọ́bọ́ téèyàn bá bá gọ̀ mẹ́, yìí máa bí yàn nú ni o. Business, ṣé ìwọ mọ̀ pé olówó ló ní business ni? Ah, lówó lọ́wọ́, ọ̀dà máa business, síbo ni ká ti rówó? Dákun kọ kóra rẹ lọ jàre.
Lóòótọ́ mi fáńfáń mọ̀ pé àlówó lọ́wọ́ àmọ́ irú ìyá Doyin tá máa lọ ń jòkó tì ó mọ̀ pé tá máa pakuru mọ́ tá máa kò bókò lọ́wọ́ ẹ̀ tá bá kọnu owó yíyá sí nǹkan ṣe kò ní yá wa.
Ó rẹ̀ ọ́. Èló ni ẹ pakuru wọn àti kòbókò tí Adóyin gan ta? Ṣé tá a bá ti lọ yáwó lọ́wọ́ ẹ igba tí ẹ̀gbọ́n onírun? Níbo ni káwa gan ti máa rówó tá a máa fi mu kòbókò? Ìgbà tá a débẹ̀ ló ń gán sọ pé kò sí kòbókò lẹ̀.
Ìyá Doyin kọ́, ìyá Dayọ̀ ni. Wo dákun wọ́n sọ mí jàre.
Tábà ní kó bá yá ọgbọ́nmílé láta nǹkan. Owó gbọ́mílé láta.
Owó kí ni?
Owó gbọ́mílé láta láta.
Ọpọlọ rẹ Ọlọ́run o, ọpọlọ rẹ ti fọ̀ má ti dànù. Kò sí nǹkan kan ní ọpọlọ rẹ mọ́. Owó gbọ́mọlé láǹtà kọ́, owó gbọ́mọlé alójìn ni. Táwọn ìwọ́n tó yá owó gbọ́mọlé láǹtà tó rí dá padà rí? Kò sí. Wọ́n ní rí dá padà. Wọ́n máa lọ tì wọ́n mọ́lé káàkiri tí wọ́n máa tì wọ́n mọ́nú tọ́lẹ́tì ni. Èmi Ọlọ́run ò ní jẹ́. Èmi ò yá owó gbọ́mọlé láǹtà o. Owó gbọ́mọlé láǹtà kọ́. Owó gbọ́mọlé.
Ṣé orí àwọn tó ń gbọ́ gbọ́mílé láta tó ń tì mọ́ tọ́lẹ̀tì? Ṣọ́ngbọ́n wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run ni o. Tó bá yẹ pé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run tó ń ní mọ́ọ̀nì, ṣọ́ngbọ́n wọ́n á mọ̀ pé bí èèyàn bá yáwó ó fowó ṣèyàn lóore ni, ó yẹ kó dá padà ni. Mo ní ọ̀rẹ́ kan, owó gbọ́mílé láǹtà yẹn ló la yá, ó mú ìyàwó ẹ̀ ó fi dúró, ó mú àkọ́bí ẹ̀ ó fi dúró, owó la bíbélò ni, fíìmù ló lọ fi yà.
Ẹ fíìmù wọn ò dùn ni.
Ó dùn ó, February 14 ó dùn púpọ̀ jù.
Àwọn fárísì ò sì fọwọ́ kàn.
Àwọn fáírọ́ọ̀sì wọn lògùn omi ni wọn ọ̀rẹ́ ayé wọn ò ní tàn káfíà.
Àbájọ torí fárísì ò lè fọwọ́ kàn kó gbọ́mọlé láǹtà dá padà. Ẹ wọ́n bá ti jẹ́ báwọn náà ni kò sí wàhálà, jáwa náà lọ yá. Kò sí wàhálà, ẹ káwa náà lọ yá ni. Àmọ́ ẹ̀rù sì ń ba èmi torí owó gbọ́mọlé láǹtà àyà yọ̀mọ̀ sí pì pì. Wọ́n ní gàrí rọ̀rùn mímu ó sàn ju ráìsì téèyàn jẹ pẹ̀lú ìnira lọ. Nígbà tó lọ ẹ bá ń jẹun lọ́wọ́ téèyàn ń ro pé ẹ owó gbọ́mọlé láǹtà, owó gbọ́mọlé láǹtà, ọlọ́mọdé olúwẹ̀ sẹ́wọ̀n, kọ́lọ́mọdé yẹn rí ni o. Pì ẹ
Ògbóni a máa fi ibi panú ni o, a máa fi ibi panú, a máa gbìyànjú kí gbogbo ọ̀rọ̀ tá a máa fi rówó yẹn tá a bá ti dá padà tó bá wù wá a lè máa fowó ara mẹ́jọ a ṣàfi dáwó padà ní kókó.
ẹ tó bá ti jẹ́ yìí ò ní kò sí wàhálà. Àmọ́ èmi kíní kólẹ̀kólẹ̀ àbí àṣàlẹ̀ kiri o mo yọ̀ǹda.
Ṣé gàrí tó lápò ṣíṣù ló
Gàrí ilé tó kù ojú ọwọ́ méjì náà lọ. Àwọn náà wò pé káwé yìí náà ṣe kíní.
ẹ ká lọ sí gàrí lọ.
Mo rò pé olówó nù lé
Ẹ padà sí ilé.
Sùrájù, kí ló tún ṣẹlẹ̀? Mo ti ní o máa pè mí lórí nǹkan báyìí mọ́. Ṣé èmi ni màá lọ máa bá ẹ gba owó lọ́wọ́ àwọn tó yá lọ́wọ́ ni? Kí ni tèmi pẹ̀lú yẹn? Ṣọ́ ara ẹ̀, má pè mí lórí orúkọ báyìí.
Ẹ lẹ́la wa. Ìyá ẹ pẹ̀lẹ́ ẹ sọ.
Ìyá wa.
Ṣé rí nǹkan tó gbé àwọn méjìlá wá bá yín dúlé yìí ni wípé àwọn òkú ẹgbẹ́ bá ṣe ń fi ẹsẹ̀ gbá geography káàkiri ṣé ń gbọ́, àwọn rò pé ká wá bá yín kẹ́ ràn wá lọ́wọ́ kẹ́ ẹ̀pù wa ṣé ń gbọ́, kẹ́ wá yá owó lákò. Kẹ́ ẹ mọ̀ jẹ́rẹ́ ẹ̀ nílà káyọ̀ gbogbo pé ó ti fọ̀ má ti dànù. Bẹ́ẹ̀ ni wọ́n ti wà nísìnyí àwa méjì dé ọlọ́wà méjìlá sáà pé dọ́sìnì táwa lórí ìjòkó bí. Ẹ dákun ẹjẹ bá subtitle rẹ̀ darí. Nǹkan tí àwa rí fún gangan ni pé ẹ̀yin náà sábà bá ṣe ń rìn káàkiri àdúgbò gbogbo àwọn iṣẹ́ oríṣiríṣi gan la ti ṣe iṣẹ́ ìlà àṣetán. Àwọn èrò pé kí la lè ṣe o kẹ bá wa yá owó gbọmọlẹ láńtà. Tọ́lá ti bá wa yá báyìí, a bá bẹ̀rẹ̀ business ni tá a bá ti bẹ̀rẹ̀ business a máa dá o padà ní kò jù bẹ́ẹ̀ lọ.
Ó lè dá yín lójú.
Àyà àti tó bá tún bẹ́ ojú wa kúrò lóko ó dá wa lójú.
Ṣé mo mọ̀ wípé ẹ máa ń jẹ òkùnkùn nígbà tí èkì ń ṣe? Bí kẹ́ra mínírààtì, bí kẹ́ra omi, bí kẹ́ra bisikíìtì, bí kẹ́ra índómì, bí kẹ́ṣẹ́ àmọ́ sí kan, mo máa ṣàánú wípé torí pé kọ́lùkọ́lù ọmọ burúkú náà lọ́jọ́ tiẹ̀. Ẹ ṣe ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri àárín nílò lọ́jọ́ tá a bá fẹ́ kẹrù tàbí tá a bá fẹ́ pọnmi tàbí tá a bá fẹ́ ṣe nǹkan kan. Gbogbo gbèsè tẹ gbé ní màá máa fojú fò pé àṣẹ yìí sà gbogbo mílíọ̀nù tó bá kó wọn dé ẹ̀yìn náà lọ́wọ́ ń gbé ní mọ́tò gbogbo iṣẹ́ tá à ń fi ń ṣe òun náà gbogbo àgbègbè ṣe. Báwo lẹ ṣe fẹ́ dáwọ́ lé gbẹ́mílé láti?
Ọmọ ẹ̀kẹ́ ọmọ jẹ̀lí ìtẹ́ mi fẹ́ràn ìyàwó fún un wọn àsọ̀rọ̀ fún yàn kan sí rè gúrí àwọn yóò gbójú bí orí báyìí lèmi náà sì máa ń fọ́ fún wọn.
Bí èèlò lẹ wá fẹ́ yá báyìí?
Àwọn rò pé bí a kẹ yára ní 200,000. Kí ló ní ọ̀fẹ́ wọ studio mi láì sọ lámìdé 200? Ẹ̀rí mi nígbà rẹ̀ ìyá wa ẹ̀yọ 50 kó bẹ́ẹ̀ kan fún 150.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ fi máa tà?
Indomie àti ẹyin. Indomie àti kíni? Ẹyin ẹ. Kò mú ìfúnfún àwọn ti pọ̀ ń bí ọ. Táwọn ọ̀rọ̀ pé mò ń fún mọ́. Bí òmùfún máa tì. Táwọn ní òmùfún mọ́. Ẹ mọ̀ pé tòmátò tiwọn àti ata. Bẹ́ẹ̀ bá lọ sí pátí nìsín, tòmátò tiwọn àwọn èèyàn gan jẹjọ ló fúráìsì mọ́. Indomie àtẹyin náà ń ṣe fáwọn èèyàn pátí káàkiri. Nǹkan tó mú rò pé ká ṣe ní pé wíwá ká gbowó yẹn ká máa fi dín iṣu àtẹran dídín. Ìwọ Ọlọ́run o. Ṣé iṣu àtẹran ló ń jẹ láwòrí ni? Iṣu àtẹran, iṣu àtẹran. Ó dà indomie àti ẹyin àtẹran àti iṣu.
Ẹ máa lọ.
Máa lọ, màá máa ronú sí i. Tí n bá lè bá yín rí 50,000, màá jẹ́ kí ẹ gbọ́. Bọ́n mo sì lè bá yín sọ̀rọ̀ 50,000. Ibi tí a bá ti ṣe bí Indomie àtẹ̀yìn lẹ́kùn.
Irọ́ wọn sọ pé bísíǹsì ti yí padà. Ẹ á Indomie àtẹ̀yìn àti iṣu àtẹran.
Ẹ máa lọ, tí wọ́n bá ti sọ pé wọ́n á fún yín 50,000, màá jẹ́ kẹ́ gbọ́. Ẹ máa lọ torí mò ń pàtẹ lọ́wọ́ lẹ́dẹ̀ yìí. Ẹ dìde.
Ṣé kò sí pé àwọn tẹ̀lé ní ọ̀sọ́dọ̀ àwọn gbọ́mọlé láǹtà?
Irọ́, tó ń bá ti bá wọn sọ, tó bá ti ní kẹ́ máa bọ̀, ẹ lọ ṣàlàyé.
Àwa ò tiẹ̀ lè tẹ̀lé lọ táyà torí àárọ̀ mọ̀ kankan. Àwọn olówó àdáyà wà káàkiri láì.
Tí n bá lọ́wọ́ yín bẹ̀, tí n bá lọ́wọ́ yín bẹ̀, wọ́n fi ṣe yín ni.
Ìyá yín wà ní àwẹ̀ kan lájú bá
Àlùwàlá ṣe ta ni ọmọ pọ́pọ́ ló
Àwọn rádaràda wọ́n máa gba 200. Ìmọ̀ tó fojú kan 20,000 gbẹ̀yìn.
Adéṣu sílẹ̀ ọmọ
Ẹ pẹ̀lẹ́, ẹ fẹ́ ra sùn eléèlò.
₦80.
Oyin etí nà. Ẹ kẹ́ ẹ kúkú ọlọ́dẹ̀ nà kẹ́ pàjọ́ owó yín dè.
Kò sówó lọ́wọ́ mi nì, ó tó àlọ́ mi fẹ́ fi gbọ́kadà lọ́lé.
Ẹ fẹ́ fi gọ̀kadà jáde.
Bẹ́ẹ̀ni.
₦20 ẹ fẹ́ fi gọ̀kadà. Nǹkan tó jẹ́ kẹ́ ẹ sara nù irú yín rẹ̀. Ṣé bẹ́ẹ̀ kẹ́ máa ṣe road jog, kẹ́ ẹ lè máa bounce, kẹ́ ẹ máa bounce, kẹ́ ẹ máa rí gbogbo ilé ìtẹ́ sanra bíi kínní.
Ṣé máa wá kọ́ mi?
Kí wọ́n kọ́ yín?
Ẹ.
Èmi ní kọ́ yín. Ọmọ ìlú wo ni?
Ìlú yín.
Ìlú ẹ mọ ibi tí mo ti wá ní sí rẹ̀ yìí. Tọ́lù sòsí yín nínú pẹ̀lú yín. Ọ̀rọ̀ ẹnu yín ò tiẹ̀ da. Kí ni? Ilé rẹ̀ pé ₦80.
₦80.
Ngbà.
Mo bí ṣe ń báàsì lọ lóòótọ́ ni o. Mo bí ṣe ń báàsì lọ bí ṣe ń báàsì lọ kẹ̀kẹ́.
Gbẹgbẹgbẹgbẹ tó ń lọ. Sórí ibi sẹ̀fì làwọn ṣe níbí o. Mọ́mọ́ yẹn káwọn kọ́sítọ́mà máa rí ẹ fi o. Ọmọdé kò jẹ́ gbé àbúrò wa lọ o. Ó tó bá máa sọ̀rọ̀ sí ẹ̀ nítorí pé bẹ́ẹ̀ aṣọ múrí múrí mẹ́rin.
Ṣé torí pé à ń tajà ní ìsìn ká má bá àwọn kọ́sọ́mọ̀ sí rí wọn, ká má lè jó wọn Ìwọ̀nba ni ó dáa.
Ìwọ̀nba ni.
Ẹ ra aṣọ àtẹ̀yìn o. Ẹ ra aṣọ àtẹ̀yìn o.
Láyé láyé ẹyin ni mo sọ. Ṣé ń gbọ́? Ẹ má bàa jẹ́ mọ́ o. Lóòótọ́ lè bá jẹ́ wọn àwọn níbí. Àwọn láti sọ táwọn ẹ̀ ajá ẹ change láìpẹ́ ti change. A ti mọ̀ yán bóyá tí o bá yí ẹ tí o jẹ́ náà gbọ́ pé Germany ti di sàmàlù tuntun, gbogbo Akówọ́njẹ Ìkọ̀tún Ẹgbẹ́dá gbogbo ẹ̀ lápapọ̀. Ọgbọ́n ṣe fẹ́ máa dá mi dá ni.
Ìdáadáa ìdáadáa sábà ṣé mo sọ pé wọ́n ní Germany ti di chairman. Àwọn náà ní sọ́ọ́rì bí mo ṣe wà mo lè gbó gbogbo ṣọ́ọ̀bù yìí.
Àmọ́ wo.
Sọ́ọ́rì ìwọ lọ́sọ̀.
Ẹgbẹ́ inú ti sọ̀rọ̀ gẹ́gẹ́ kí n gbọ́dọ̀ jàre. Ẹ àwọn kan tó ṣe dùn mí jù ni pé tó bá ṣe ń pẹ́ tẹ dá òun ló jẹ́ kí mo kọ́ tó máa sọ pé alálùbáríkà ẹ̀dá lè dákú ẹ̀ yẹn. Ṣé tó bá di ẹ bank chairman ṣé ẹ̀kẹ́ máa jẹ gbèsè kiri sí àkáǹtì òun kiri?
Owó jẹ gbèsè ṣọ́ọ̀bù yín rí.
Àwọn oṣù onígbèsè ẹ̀dá.
Ẹ wọ́n sọ́ọ̀bù ìwọ máa lọ ìwọ máa lọ kí ni tọ́ba lọ ní ìsìn wọ́n rò pé mi wẹ̀dà ló wá bíbá tó wá bàjá ni. Sọ́ọ̀rì tí bá mọ̀ tó bá bí ẹ̀rẹ̀ súnmọ́ mi. Tó bá bí ẹ̀rẹ̀ tó bá bí ẹ̀rẹ̀ wọ́n súnmọ́ mi. Tí bá tẹ̀ èmi ò nínà èmi ò nínà.
Ẹ̀hún ni.
Mọ̀ súnmọ́ mọ̀ súnmọ́ ẹ̀ náà ṣe léṣe.
Ọ̀sẹ̀ á nà mí.
Kí ni ìwà títa ni? Sílẹ̀ ń tàtẹ̀ bẹ́ẹ̀ tara tàgà kí ni?
Kíngò ni.
Ẹ wá gbọ́ sọ́mọ ẹ̀
Táwọn máa padà wá bí.
Tọ́ba bí ọ̀rẹ́.
Ẹ máa kó lè tẹ́
Ọmọ ìlú
Àwọn onílànà ẹ bọ́ ṣe. Oúnjẹ àwọn lọ́mọdé ayé wá jẹ.
Ògbóni ó rí pé gbogbo ọjà ìfẹ́ tutù tí rí tí lè ní.
Ó tiẹ̀ wá sú mi báyìí. Ọ̀rọ̀ ọjà yìí gan sú yàn báyìí, àmọ́ tá tẹ̀ ṣe
Àbíkọ́ lọ ń ṣàánú o.
Àwọn èèyàn gan tí wọ́n ró jẹjẹ ńlé ní débi pé ẹ ká san.
Ẹ ká sọ. Ẹ jọ, ṣé kò sí tọ́kì ni?
Tọ́kí àwọn kọ́sọ̀mù jẹ́ ká kó tọ́kí wọlé mọ̀ sẹ́yìn ò gbọ́ ni. Wọ́n ti close border.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé wọlé.
Táàbí ṣe kiri kò sí báyìí bẹ́ẹ̀ ṣe.
Ẹja wa ń kọ́.
Ọ̀rọ̀ ẹja lè wọ́n pẹ̀lú òbí ara rẹ̀ gàràgà. Olóṣù Sàídì ọmọ ẹkùn látẹ̀rọ̀ láti pè é lẹ́nu òun wà ní kóòrù, òun máa gbẹ́ja wá, òun máa gbẹ́ja wá ní àyíkó gbẹ́ja wá báyìí o.
Ah, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ ra aṣọ àtẹ̀yìn kẹfẹ́ palu.
Èmi wọ́n jẹ ṣù. Irú tọ́kì yẹn sì máa fi jẹ rice, máa fi jẹ àmàlà, máa fi jẹ iyán mú ní fi ṣù jẹ gbogbo nǹkan tí mo dárúkọ yẹn.
Ó máa lẹ̀ ẹ̀yẹ́ fi jẹ búrẹ́dì, iṣu àti búrẹ́dì máa ń lọ papọ̀.
Kò lọ, kò lọ, ó máa ta mí láyà.
Ẹ pọ́sítà ni.
Mi kì í jẹ ṣù àtẹ̀yìn.
Ẹ dákun, ẹ má bínú, àbúrò yìí rè lórí ẹjọ́ra yín.
Àbúrò mi kẹ̀, ọ̀rẹ́ mi ni.
Irọ́ ni o.
Ọ̀rẹ́ mi ni.
Ẹ̀yin wá tóbi, àwọn kéré, ẹ̀yin dàbí mẹ́wẹ̀ẹ́dà, àwọn dàbí ẹ.
Ògbólì lọ́nà wo làwọn méjìlá fi jọra wọn.
Àwọn tí lọ́kọ̀ bọ́ sí wa wọn o.
Ọ̀rẹ́ mi ti má rí o. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ̀yin kan pàápàá gan? Ṣé ẹ máa rí wa gọ̀ṣùgọ̀ṣù báyìí máa sọ pé àti màá rí?
Nǹkan tó bá wà lọ́kàn yín ni kẹ́ ẹ sọ. Ẹ sọ.
Irọ́ làwọn eléyìí pa, wọn bí mẹ́ta làwọn dá bẹ́ẹ̀jì làwọn eléyìí wọn ti lè má rí.
Bẹ́ẹ̀ ìta ni èmi ti má rí mi ṣe bẹ́ẹ̀jì nù. Èmi gan ti bímọ. Bẹ́ẹ̀jì
Eléyìí ti bímọ, eléyìí lè mi ẹyin odidi kan. Ayé ti bàjẹ́ o, mo sọ́nà sọ́ni eléyìí pẹlẹbẹ bí ṣe báyìí mo ń wò pé ìgbà tó ní eléyìí ò lè ti bímọ, mo wò pé eléyìí kákó ikéèsì kan jáde báyìí kíni rèé ó mi gbogbo ẹ̀ tán.
Ṣé lóòótọ́?
Bígbà tẹ́jọ́ bá sọ nǹkan jẹ ní ó ti mi gbogbo ẹ̀.
Arínúròde olùmọ̀ràn ọkọ̀ fún ẹ̀fọ́ rẹ̀.
Ẹ́ ògbóni nǹkan tó bá wà ní pé ẹ̀ka àwọn jàre. Ẹ mọ́ o, ìyá wa o, ẹ mọ́ o.
Ah, ìyá Adóyin, ẹ pẹ̀lẹ́, àwa nù.
Rárá, mo máa rí yìí.
Ṣé rí ẹni kan fi ọ̀rọ̀ wá ṣe pé ẹni tá a ṣe olórí ẹgbẹ̀fà tó kọ̀ tí ò dúpẹ́. Ó fẹ́ fojú ní ìgbèje. Ìyẹn ló jẹ́ káwa méjìlá káwá san àsọ́lẹ̀ bíi ọjọ́ mẹ́ta fún yín.
Ní kíákíá bẹ́ẹ̀ yẹn. Ó dáa.
Ẹ rà ní káwá sanwó fún yín kò jáde kò jẹ kẹrù jáde. Mọ́tò kà má kó lé wọn lọ́wọ́.
Òótọ́ mà ní. Ẹ̀yin máa ṣe yan rẹ̀.
Èèyàn níwà.
Àwọn èèyàn méjìlá sanwó Ọlọ́run.
Àwa méjì owó tá a yá.
Tó bá yẹ pẹ́lú mi ní ọ̀rọ̀ wa lọ́wọ́ kiri ni.
Èèyàn burúkú ni wọ́n ni.
Ẹ̀yin try.
Èèyàn ni wá. Ẹ̀yin kan fojú ọkọ làwọ̀ wá ni.
I try, I try, I try, I try. In fact, ẹ impress me.
Ẹ yá wa, nítorí ẹni pàrọ̀ méjìlá, ẹni sáré dé ọjà, abẹ́lára iṣu àti ẹran ká lè pàtẹ ní ọ̀la. Èmi ti rò pé irú bá ṣe ṣèyàn pé kẹ́ni à ẹran yóò rán ẹran wa ló mọ ké.
Ṣé
Jáma lọ.
Ẹ ajá wa.
Wọ́n ti sọ pé àjọsùpọ̀ ní máa fa ní orí báyìí o.
Ẹ ìwọ náà tẹ̀ ṣáà ìkópin náà bẹ̀ náà.
Ẹ kí pé sọ òun ò ní làkà ìkó mọ́ pé òun àtẹ̀yàn kan làwọn jọ gbélé ni. Ṣé yóò dín ní tìmí kú ònú lé ni? Kéèyàn máa fọ̀ máa tìmí lájẹ́ pé mo kó bóyá bó olú ẹ̀ kó fáírọ̀sì. Kò sí wàhálà.
Pé
Ẹjọ́ rẹ̀ kọ́. Gbogbo ẹ̀fẹ́ tó níyànjú náà.
Kẹran má jẹ ni.
Ògbólì.
Kí ló tó ṣe kádúrú ọtí lè sí báyìí?
Ògbólì, torí tiẹ̀ lé o, torí ọmọ tó bá ṣiṣẹ́ déédéé yẹ kó lè lásìkò gbádùn ṣọ́ngbọ́n ìyẹn ló jẹ́ kí èmi fúnra mi kí n pàṣẹ ọtí síbi ibi tó bá lè ṣe fàájì délé mi kó ṣe fàájì.
Ẹ bọ́ mi wá lágbára tí mo gba àwọn nǹkan báyìí lè.
O ò lágbára tí mo gbogbo nǹkan báyìí lé ní. Ẹ bí wò bá lápátàtà tí mo gbogbo nǹkan báyìí lé ní, ibi tẹ́mi fúnra mi ti máa ń mú dé ṣọ́ngbọ́n ibẹ̀ ni màá sanwó ọtí mi dé kò jù bẹ́ẹ̀.
Máa mú lọ.
Ògbóni Òkèlè.
Ẹ ló dákú gbẹ́nu sọ̀hún jáde, gbẹ́nu sọ̀hún. Níbo ló fi kí ilé sí jáde?
Èmi ò sí ilé, mo wà ní Mikibat Hotel níbí.
Ẹ òye àbí wèrè lélẹ́yìí ni. Kí wàá lápò rẹ̀ ṣé ìwọ nìkan lọ dágbélé ọmọ pé wà ní kọ̀ọ̀kan ọkọ̀ tó mú kí jáde. Ó dà o, èmi lálejò ní ṣé kájòkó síta ni? Níbo lọ lọ?
Wo èmi ti mú kíkọ́ lé o, ọmọ ẹ̀lẹ́ ọkọ̀ṣọ́ tí mo gbé wálé ló sọ fún mi pé òun ò lè sun inú yàrá ọ̀dọ́ wa yẹn pé orú múlà orú múlà, ìyẹn ló jẹ́ kí wọ́n á lọ jẹ́ ẹ̀sìn Mikibat Hotel níbí mímẹ́ka lè ṣí èsì sórí o.
Orú mu. Ṣé Rọ́ṣíà ló ti wá ni? Àyẹ̀mọ̀ gbà mí ló wà mọ̀ dáràn. Kí ló ń sọ lẹ́nu rẹ̀ tí ó dùn yìí?
Bẹ́ẹ̀ni ọ̀sán ìjà ọjọ́ ìwọ náà jẹ́ tètè máa bọ̀ ń bí, èmi ti mú kíkúrò lé máa bọ̀ ń bí kó ọ̀nà wá gba rúùmù kan bí o, kó wá lọ́ọ̀jì síbi òkò jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ hello hello ah mo dáràn.
Ẹ kí ló sọ kó ṣẹlẹ̀?
Kọ́ máa sọ ẹ mọ̀ gbà mí lọ́wọ́ kẹ́ran jẹlé o. Ó ní ẹ obìnrin ẹni tó ń gbé wálé o, ó sọ pé orú mú òun, wọ́n wá lọ sùn sóòtẹ́ẹ̀lì àwọn lóòtẹ́ẹ̀lì.
Ah, wàláì tàlà olórí burúkú ni bọ̀bọ̀ yẹn. Ah, jọ kéèyàn má jẹ́ léèyàn máa ṣe ọ̀tẹ̀ kó máa bá rìn. Eléyìí máa bá tiẹ̀ jẹ́.
Kó tiẹ̀ lè bá tèmi jẹ́.
Ẹ jọ torí Ọlọ́run. Nígbà tó sọ ń sìn pé èèyàn kan tó náà gbé wa tó ní ó ní hòtẹ́ẹ̀lì ló yá kó òun gbé wọn. Ṣé bíbá yóò wá òkè tó ni?
Àtẹ̀yìn bá lówó lọ́wọ́ màlẹ̀ ìgbọ́ oníwà lèèyàn máa wò. Ẹ dákun, èló ni séńjì tó wà lọ́wọ́ wa, èló ni séńjì tá a ti rí báyìí tí kẹ́ran jẹlé lòun ní àlejò tó wà lọ gba òtẹ́ẹ̀lì. Tàbá rówó jù báyìí lọ, níjọ́ kan ní kẹ́ran jẹlé sọ pé ẹ inú ọkọ̀ ojú omi ló fẹ́ lọ sùn nínú omi.
Kí ló expect tẹ́lẹ̀?
Àti téèyàn bá lówó lọ́wọ́ lèèyàn máa ṣe báyìí.
Báwa la ṣe fẹ́ ṣe é sìn báyìí? Ah,
Sí wàhálà, àṣà lè pe káfíńtà káwájà. Ẹ àwọn oníkí jẹ́ bàbá, oníkí má bọ̀ lóòótọ́.
ẹ ṣé wọn náà ní change yàrá ni ká fi káwọn náà lọ lọ́jọ́ sí hòtẹ́ẹ̀lì.
Ẹ ṣé ọ̀rọ̀ séńjì àbí APC lélẹ̀, séńjì rẹ àbí ṣé bàbá? Ayé a ní wọ́n tilẹ̀kùn, ọ ní ṣe bí bàtú séńjì báyìí àbí tí bàbá sọ, tí bàbá rìn wò lọ títì.
Kò ní dáko ní ó dájí àlọ́.
Ẹ já lọ. Ẹ ṣé ó sọ hòtẹ́ẹ̀lì tó lóun wá? Ẹ èmi mú bá sọ̀rọ̀, já lọ, màá máa pè lójú ọ̀nà.
Àwọn àdàbọ̀ ẹ̀ ìbọn lóye burúkú ọmọ òkèlè láàyè ni wọ́n sọ fún mi pé ẹ Sọ fún pé òun wà nílé o, òun fẹ́ mú kí mo ní ìwọ àlejò tí mo gbé wálé sọ pé ò lè súnú ooru òun dẹ̀ lọ jẹun sí hòtẹ́ẹ̀lì ń bí.
Oníláì.
Ògbólì ṣé àlè ṣe wo nǹkan tá a máa ṣe pàràpàá mẹ́ka wọlé tí mo ṣe wà yìí, mo ṣe ń wo igbá àyẹ yìí, ṣó ń gbọ́, ó ti ń fi Gabriel mi, ó ń fi Gabriel.
Gbogbo tẹ ò mọ̀jú ká sáré ká sáré wọlé. Tá bá dé wọlé ọ̀hún, tá bá túlẹ̀ pọ̀n iṣẹ́ ó máa dúró.
Yéé! Èmi kà sọ fún wa.
Wàá dá dúró eléyìí jẹ́, ń bolo ti fẹ́ jẹ.
Èmi kà sọ fún wa fún ọba mi. Ọmọ onígbàgbà wọ́n ti bá wọ́ mi ò ní lọ sùn, màá gbé kan màá fi rọrí, màá gbé kan màá gbé sẹ́nu.
Jẹ́ ká lọ tẹ̀, jẹ́ ká lọ. Gbogbo ẹnu òṣì tó ní láti dọjọ́, jẹ́ ká lọ dán wò.
Báwo máa ọ̀rọ̀ mi tọ́jú ọtí ni o.
Ẹran má jẹlé. Ó yá, ó yá, owó dà.
Owó.
Tíkẹ́ẹ̀tì tí mo já fún yín láàárọ̀.
Wọ́n náà rẹ̀ ẹgbẹ́ tíkẹ́ẹ̀tì. Owó tíkẹ́ẹ̀tì. Ṣé ìgbà tí wọ́n dé bíbá kọ́sọ́mà mélòó ló bá tó ń jẹ̀sùn lọ́wọ́? Iṣu mélòó kan ìwọ gẹ́gẹ́ ń bí?
Èmi ò kí ń jẹṣu.
Ó ń jẹ̀sùn. Ó ní jẹ.
Kí ni tèmi pẹ̀lú yẹn? Ká má jalè mọ́ fẹ́ mi jọ, kí ló bá mi sọ? Èwo ló ṣì báyìí?
Débi báyìí ó béèrè owó tíkẹ́ẹ̀tì.
Ògbóni ó mọ kankan, ó lè gbọ́ o.
Gbọ́ pé kí ni?
Ṣí gbáyé, ó lè rí níbí o. Káàsó tọrọ fún ẹ o. Ṣọ́ngbọ́n látàárọ̀ tá ti pàtẹ síbí ààrẹ kọ́sítọ́mà o, gbogbo ẹ̀kọ́ dọ́ọ̀lì moment ni o. Àmọ́ bóyá àwẹ̀ tó wà ń ta ló jẹ́ kí gbogbo ẹ̀dọ́ wọn ò jẹ́ṣu. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí èmejìlá là ń lò níbí, a máa ń dín tọ́kí, a máa ń dẹ́ja. Ní ìfẹ́ kò sí tọ́kí kò sẹ́jà mọ́, iṣu àtẹ̀yìn nìkan ló kù. Ṣé kò yẹ kó mọ̀ pé ó ti bà wá?
Ẹ wo ẹ̀yin méjèèjì, èmi kọ́ mo fi ra mi sí ìbàyè o. Màá lọ sọ́fíìsì wa, màá lọ rí àjẹ́, màá ní ẹ sanwó tíkẹ́ẹ̀tì fún mi o. Ṣé gbọ́ orí yìí tí ò pé yẹn.
Tó bá tún sọ̀rọ̀ máa gbá etí ẹ̀ ń bí etí ọ̀jẹ̀ máa dúdú tó bá àbúkẹ́lẹ́ dàrú ni.
Sórí ẹ̀ òyìí ṣá. Ó kélé ìyẹn yìí náà mo padà bọ̀ wá báyìí.
Ta ló padà bọ̀ wá bọ̀? Padà wá wá máa jìyà ní olùsí.
Mo bọ́ ẹjẹ́ ń gbowó mẹ́rẹ̀ mo bọ̀.
Máa wo wèrè. Eléyìí yọ ọ́ dàbí ìgbà tí bátìrì fóònù bá ti bàjẹ́. Wèrè.
Eléyìí fẹ́ máa fọ jẹ, ó fẹ́ máa fọ jẹ àlẹ́ máa wà ń bí. Ọjà tó yẹ pé bàtà máa gbá bẹ́ẹ̀ sí ń bí, òun gangan lára sọ fún ló fún aláyẹ̀ ń bí. Táwọn yẹn bá ti mọ̀yàn lọ́sọ̀ gangan bẹ́ẹ̀, àwọn fẹ́ máa fẹ́ tọ̀hún gbàgàdo, àwọn tí wọ́n mọ̀ làfẹ́ mọ́jú ńkọ́.
Ọ̀rọ̀ tó wà lẹ̀ kò sí bàtà ní lọ́ra sókè.
Mo dẹ̀ ń kí yín gbogbo bẹ́ẹ̀ ṣe sáré lọ yẹn, mò ń wò yín, ṣé kò sí mà?
Má bínú, mi ò gbọ́ pé òun pè mí ní ọdún òkèlè pẹ̀lú kẹran má jẹlé. Ibẹ̀ ni mò ń lọ. Wọ́n jẹ mí lówó tí wọn ò gbúdọ̀ má san. Àwọn yẹn tó wá sọ pé àwọn máa kó ọjà ṣọ́ọ̀bù mi tí wọn ò bá sanwó. So mo fẹ́ lọ bá wọn níṣọ́ oníṣọ́ wọn kí n kó gbogbo tó bá ní pẹ̀lú owó wọn kí n gbà káwọn má lọ kó sọ tèmi lọ.
Wọn ò wá ṣọ́ọ̀bù láti jọjọ́ yìí, wọn ò tiẹ̀ ṣiṣọ́ àti bí ọ̀sẹ̀ méjì kan láti rí wọn gbẹ̀yìn. Kódà wá gan mọ́mi máa rán mi lẹ́ja dídí lọ́jọ́ wọn àtẹran. Wọn ò wá ṣọ́ọ̀bù, wọn ò ṣí ṣọ́ọ̀bù, àmọ́ kan tó ṣẹlẹ̀.
Àwọn òkèlè sí ṣọ́ọ̀bù.
Wọn ò sí ṣọ́ọ̀bù.
Ẹ má jẹ́ lóò sí ṣọ́ọ̀bù.
Kò sẹ́ni kankan ṣọ́ọ̀bù, wọ́n sí ṣọ́ọ̀bù wọn pa ni, wọn ò wá sí ṣọ́ọ̀bù.
Ayé mi ò gbọ́.
Mọ́mì, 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 ẹ dúró.
Níbo la mọ̀ tí àbí kọ́lọ́ máa sáré. Ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ jìnnà ẹ yá à.
Ó kẹ́lẹ̀. Ẹ wo Ọlọ́run ní mo máa bá yín. Ẹ wo Ọlọ́run ní bá ti yín.
Àmì àmì o.
Ó ti yá, ó ti yá ní kíákíá.
Lọ bo.
Wọ́n ní ìdí láti rẹ́yìn méjèèjì àti wà àti.
Ẹ wo wọn lè rí báyìí o, sẹ́ni bó ṣe wà yìí àti bí ọ̀sẹ̀ méjì ló ti wọ wèrè. Sẹ́ni bí ṣe kọ́ rè láì ṣẹ̀dẹ̀ kírísímàsì àti bí ọ̀sẹ̀ méjì ìmọ̀ ibi tó ti fẹnu kọ́.
Ó ti wọ lára.
Àwọn ti wọ.
Ó ti wọ lára gan.
Mo sọ mọ́lẹ̀ báyìí. Ẹ wá o, ní tó sì burú jù bẹ́ẹ̀ ni pé gbogbo owó tá a pàtó ẹ̀ka kó wá fún yín, ọwọ́ rẹ̀ ló wà. Èmi kò jẹun.
Ó bí mi.
Ṣe ẹ ń gbọ́ ẹ owó tó a pa ń bolo wà.
I bless you Nigeria my country. I bless you Nigeria my country. I bless you Nigeria my country.
Kí ló ń jó ń jó sórí wèrè ni? Wèrè ń kọ́ ní oúnjẹ ń jó òkèlè nígbà wọn bí ẹ ṣe pè.
Èrò kí n ṣe pé ń jò sẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ bá nígbà tó ti bẹ̀rẹ̀ orin lé ẹ̀mí gan láti lé rédíò mọ́nú ilé tó bá ti ń kọrin báyìí àbí kèmí máa jó tí bá fẹ́ kára ẹ̀ wálẹ̀. Àwọn aráalé gan ti complain tó dẹ̀ mo ti gbé wá ta pé tátẹ́gùn bá fẹ́ sí o bóyá orí rẹ̀ ó lè pè wá díẹ̀. Rere go away come and do that another day.
Àwọn ará nílé yìí try tó ti ẹgbà pé kẹ́ gbénu lé pẹ̀lú rere go away wèrè. Ẹ kí wàá lẹ ti wá ṣe sí.
Èmi ò mọ̀ mi kankan.
Ẹ ò ṣe nẹsẹ̀ lé sí, ṣé ò lè nẹsẹ̀ lé sí ni?
Ẹ tí bá ti jáde rẹ tiẹ̀ náà lájọ́ nẹsẹ̀ síta bọ́n a bá ti ṣe wọlé àjọ nẹsẹ̀ sínú yàrá padà à ń nẹsẹ̀ sínú ilé káàkiri.
Àní kẹ́ ẹ lọ sílé babaláwo, aláàfáà, adáhùn ṣe tàbí anybody kó tiẹ̀ bá yín wọn kí ló ń ṣe.
Èmi ò má dìde má dìde má dìde ọkọ̀ kó sì lọ jàre. Ẹ wò èmi ò mọ̀ bí kankan ò yá wa, èmi ò mọ̀ bí kankan. Kọ́lọ̀ ọ̀gẹ̀ ibi tó ti lọ fẹnu kọ èyí ó sì máa sọ fún èyí ó máa sọ fún ẹnu ló mọ̀ ní bèbèbèbè.
Ẹ ló ìyá Doyin.
Bàbá ẹ̀ lẹ́ ẹ jọ ṣe bàbá ṣẹlẹ̀ lẹ wà.
Ilé mọ wà ṣùgbọ́n mò ń lọ sóde ní ìsìn.
Àwọn kan ló ní ìṣòro, ìṣòro yẹn pọ̀, ó tóbi gan. Àwọn tí mo dẹ̀ mọ̀ wọn, ìṣòro yẹn pọ̀ gan. Mo á wò pé bóyá kí n mú wọn wá sọ́dọ̀ yín kẹ́ ẹ bá mi tọ́jú wọn.
Ìṣòro bíi ti bò ó. Ọ̀dà ju gbogbo ẹ̀ lọ, mò ń lọ pàdé awo ni. Tẹ́mi bá ti darí dé, ń pè ọ́ lórí fóònù, ọ wà rí mi sọ gbọ́.
Ẹ ó dà, máa dúró de kọ́ yín. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ sì bá wo èèyàn sọ̀rọ̀ fojú di o, èmi mọ̀ pé aláwọ̀ ni bàbá yín.
Babaláwo ni bàbá yín. Ẹ ní ìṣòro ọ̀dẹ̀ bá yín pèèyàn mú pé ẹni táwa náà máa ń sádi tàbá ti ní ìṣòro kéékèèké ni òun la máa lọ ń bá òun náà mo bá yín pé bàbá ó yín wo ni babaláwo.
Abúlé rẹ̀ ní yàrá ẹ̀kọ́ máa tó ń tún sọ mo ti bú sọ.
Dìmú
Kí n bọ̀ wá ní jẹ́ kí n gbẹ̀dẹ̀ lóyún ni. Wọ́n á pè wá. Ó wọ free nìkan yà mo yọ sọ́kì ń di wọn.
Kí ló tọ́?
Àtàn dàpí lọ yìí.
Ògbó yìí wọ́n fi kàámọ̀, mo fi kàámọ̀ gbé.
Mo rí bọ́ọ̀tì ẹ̀ ti kọ́kọ́ kọ òun.
Ẹ̀rú bà kò sí wàhálà. Sígbà tí mo mú mọ̀ràn mi wá wípé káàṣì tẹ̀lé tẹ̀lé báyẹn ń já òfin máa jáṣẹ́.
Ọtí tó bá ti mú mọ̀ràn kan wá bẹ́ẹ̀ bá ti tẹ̀lé náà wọ́n mọ̀ gbéra gàbí gbà tó yẹ pé.
Olórí ibú tẹ́ni kí lọ́ọ̀rẹ́ mú wá látọ̀dọ̀ ya Doyin re o. Ó bù mí jẹ mo bù jẹ ọgbọ́n pápá mọ́ra mo lọ pápá mọ́ra. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àjẹsára tẹ.
Ẹ dákun ẹ má bínú bàbá ẹ pẹ̀lẹ́ sẹ́ni ọ̀rẹ́ mi ló ya wèrè torí òun dúró ní ìsìn oníwèrè gé òjẹ ògùn náà gé wèrè jẹ. Sẹ́nu pọ́n náà ti di wèrè torí wọ́n asápẹ́ fún wèrè òun àti wèrè the same thing ni wọ́n àwọn náà ti jọ ya wèrè papọ̀.
Ó tó gbà wo tí wèrè tiẹ̀ bẹ̀rẹ̀.
Bá àti bí nínú sẹ́ni bó ṣe wà kò bá wèrè sùn ńgbà tó fẹ́ sùn fún ẹ̀ ló sùn ńgbà tí ó jí òun àti wèrè ló jọ jí bá a ṣe mú tinú kéèyàn ya wèrè láàrin ọ̀sẹ̀ méjì èrè irú ẹ̀rí láyé yìí. Ṣẹ́ẹ̀sì ìyá Doyin tó sọ pé àgbà àwọn ènìyàn mọ̀ nira wọn pa láìsọdún eégún àwọn ẹ̀hẹ́ ìyá kínní tó sọ pé àgbà owó àjọ lọ́wọ́ àwọn owó sì rè ọwọ́ rẹ̀ ló wà láti bí ọ̀sẹ̀ méjì nìsín ló ti ya wèrè àbí kẹ́ tọ́jú rẹ̀ kó sọ bẹ́ẹ̀ bá tọ́jú rẹ̀ bẹ́ẹ̀ náà bá ti tẹ̀ lè rówó gbà tó lọ́wọ́ wèrè lówó wà. Níbo?
Ẹ wo yóò gbàgbé.
Àṣẹ wọn ní ọgbà lọ́jọ́ tó wọn ní ọgbà wọ́n máa nà ọgbà wèrè lọ́wọ́ yìí.
Ẹ mú
Ìlànà tó dàbí ẹni ọ̀rọ̀ ìtọ́ bá sọ lẹ́gbàá ní ìsìn ọpọlọ tó rẹ̀ tó sọnù yóò padà wá.
Ẹ wo arákùnrin ìwọ mọ ọlọ́ọ̀ṣì.
Ẹ bàbá ẹ má jẹ́ ń lọ ẹ jáde síbi. Wèrè eléyìí mo rò pé club náà ti gbé wèrè eléyìí wá. Ẹ mọ wèrè tó ń dà ẹ ní kí n mọ lọlé. Ẹ mo ṣe bí kí n sùn síbi ni.
Ẹ fẹ́ sùn tí wèrè.
Irọ́ àìwé làbúrò bá wèrè.
Ẹ mọ bá wèrè jí.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ máa lọ. Club ni wèrè lè tiwa wèrè tó ń dà. Ó lè tún lọ club ya wèrè wá. Ẹ dákẹ́ máa tọ́jú ẹ.
Ẹ yóò gbádùn. Ọ̀yà wo. Ẹ̀rù ń bọ̀.
Ìgbésẹ̀rù ń bà mí àmọ́ ó ti wò yìí náà ni.
Ẹ ṣàbọ̀lọ́gùn ti ní ọ̀sà. Ọ̀yà.
Ọmọ tó yá bá mi ẹ̀yà ní ìjọ.
Ẹ yé rẹ̀ ó rí ó ti rí ó rí wèrè bù ọ̀jẹ̀. Sọ́yẹ kí wèrè ó bù ọ̀jẹ̀. Kò yẹ kó làgbéró fún un. Kó o ní kó lọ rè jókòó. Àánú rẹ̀ ṣe mí. Bàbá ní ọ̀dẹ́gbọ̀n rẹ̀ ọmọ ṣàgídí ọ̀ṣàgídí ìní ní ìsìn. Wo wá lọ gba kíní síbí kọ́ wá fi palà. Wá gba kíní síbí wá fi palà.
Ó tó. Wájú ọ̀pọ̀ wájú ọ̀pọ̀ wájú ọ̀pọ̀.
Ẹ̀yin ìjọba àtó.
Ta ló máa win nínú Arsenal àti Chelsea? Ṣẹ́ẹ̀kì ẹ̀ wò. Ṣẹ́ẹ̀kì ẹ̀ wò. Tẹ̀sí gọ́gù. Gọ́gù. Hello gọ́gù.
Asunkúndáfá.
Gọ́gù. This is gọ́gù. Bàbá gọ́gù. Ó yẹ gọ́gù ẹ̀.
Orí ìyá rẹ̀ ọ̀dà.
Gọ́gù ẹ̀.
Asunkúndáfá.
Ó bá rí. Bàtà. Irọ́ ni èèyàn Arsenal ní pàtó.
Ibo ní lọ wá ní. Wèrè ẹlẹ́sẹ̀ méjì tí ń bẹ ní àyíǹda.
Wèrè.
Kí ni wá? Sọjá bẹ̀rẹ̀ ni.
Ayé náà la filẹ̀ sí i.
Sójú ojú ìyá rẹ̀ fọ́ ni. A ní wèrè ẹlẹ́sẹ̀ méjì tẹ́ ẹ̀ dì lọ́wọ́ sí àyíǹda. Kí ni wá?
Wúlò ẹ̀. Wèrè kújà wèrè kújà báyìí.
Kí wọ́n tó fọ́ orí rẹ̀ mọ́lẹ̀. Kí ni tí ọ̀rọ̀ rẹ̀ ṣe mẹ́? A ní wèrè ẹlẹ́sẹ̀ méjì dà.
Ṣé bó ló mú lọ rẹ̀ wá ń bẹ̀ yẹn?
Ọlọ́rẹ̀ wà.
Bàbá gọ́gù.
Sọjá bẹ́rẹ̀ ni.
Ẹ dákun mọ̀ ń bọ̀ ẹ jẹ́ màá.
Kí ni?
You must be a person.
Bàbá. Ọmọ ẹni àbájọ ni àbáyọ.
Hey, who you help?
Ọmọ ṣe o.
Who you help? Mi máa rí.
Kí ni?
Mo rí mo ti wọ́ gbogbo abẹ́ẹ̀gì ọ̀hún mo rí bẹ́ẹ̀.
O rí wèrè.
Bàbá gọ́gù.
Ọ̀dà òkú.
Who you help? Who you help? Who you help? Gbádùn
Ìwọ bọ́ báyìí, ìwọ bọ́ báyìí, ìwọ bọ́ báyìí, bọ́ báyìí.
Bó o bá débi, ń fọ orí rẹ̀. Who you help? Ń fọ orí rẹ̀.
Ìyá Adóyin, mọ̀ wulẹ̀ kí mi wò gbọ́ mi dáadáa o. Wèrè tó ẹ mú wáyà yìí kí n fún lẹ́rọ̀ láàárọ̀ yìí, wọn ò bá lórí so mọ́ o, ó ti jáwọ́ dá o. Alẹ́ yẹn ti fẹsẹ̀ fẹ́ ìmọ̀bi tó wà. Bóyá kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wá látọ̀hún, èmi ò rí mọ́ o, ó ti dá a báwọn. Wo ìjókòó sí ìbẹ̀rẹ̀ o, ọ̀yà bàbá yìí, bàbá yìí kọ́ ọ lọ rè wà fún mi. Máa dá kọ́ ọ lọ rè wà fún mi.
42.
26 ni.
42.
Ẹranko ni ọ́, ẹranko ni ọ́.
Bàbá. Ẹ wo bàbá mi, gbogbo èlò tán ní kí n lọ rẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ mo ti pẹ̀lú, àmọ́ owó tó kù tí wọ́n fi lọ rẹ̀ pẹ̀lú rẹ̀ òun mo ní wá gbà lọ́wọ́ yín.
Ṣé torí pé o fẹ́ wá gba nǹkan lọ́wọ́ mi lówó bọ̀bọ̀bọ̀ lé lórí lójú àlejò? Bàbá ẹ̀gbọ́n ti ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀, ó rí pé kàràǹbà nídìí ìwọ̀ kínní, kàràǹbà nídìí ìwọ̀ kínní, ó fẹ́ yọ ọmọ àkúyà. Owó kíní tó ń béèrè lọ́wọ́ mi? Bí ìlú tí ẹ bá jọ̀pọ̀ tọ́lẹ̀ mọ́lẹ̀, ibi tèmi ọ̀jọ̀pọ̀ kò sì lẹ̀ mọ́lẹ̀. Èròjà tó ń béèrè lọ́wọ́ mi, èmi ti ṣètò rẹ̀. Bẹ́ẹ̀ bá wọnú ilé ní ìsìn, ṣé orí pólì báàgì dúdú tí ń bẹ níbi ìgbèrí mi, èmi ń bẹ ń bẹ.
Nínú ìyẹ̀wù.
Inú yàrá ni, sálọ rè gbé. Ṣiṣẹ́ bí mo ti ní o ṣe ni o. Má jẹ́ kí kankan kan lẹ̀ o.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ilé ọkọ mi pẹ̀lẹ́.
Òrí bó ti rí, adójútì ni ọmọ. Má bínú jẹ́ ìyá Adóyin.
Bàbá jẹ́ àyìnfà. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn? Ṣé àmọ̀ pé kò kúkú yé mi? Gbogbo tẹ́ ẹ̀ ń sọ lórí fóònù yẹn, ẹ̀sọ̀ èèyàn kan mọ́lẹ̀, ẹ̀yin wá já, ẹ̀yin wá sá lọ. Bàbá kò yé mi kí lẹ̀ ń sọ.
Kò yí ọ bíi ti bó. Nígbà tí ó dùn ọ́, ṣé mi ti fi dúdú pe funfun fún ọ rí ni? Àní wèrè tó o ní kí wọ́n mú wáyà yìí lóòrọ̀ yìí kí n làgbo ilẹ̀ tútù fún tí ó bá lára mu. Kí n dọ́dọ̀ rẹ̀, ó ti sọ lọ bí ẹyẹ o, èmi ò rí mọ́ o.
Bàbá kò lè lọ́bẹ̀ yẹn, lílọkẹ̀ wọn ò gbọdọ̀ sá lọ́bẹ̀ yẹn o. Ṣé rí àwọn tí wọ́n sọ yìí bàbá, wọ́n jẹ gbèsè ni. Àwọn tó mi dẹ̀ lọ bá wọn yáwó lọ́dọ̀ wọn, àwọn wọn ní pé tí wọ́n bá sanwó, àwọn máa kọjá ṣọ́ọ̀bù ti tèmi. Lọ́nà ọ̀gá òun tí máa ń tẹ́pẹ́ kí ọ̀rọ̀ àwọn wèrè kan tí wọ́n gbẹ́ kí wọ́n tí wọ́n kọ́ mi ń gbá. Bàbá wọn lè lọ, kí ló máa ṣe sí?
Ọwọ́ tèmi lè ti ń béèrè. Wò ó, mọ́jẹ́ mi ọ̀tàn. Bí mo ti ń wo ọmọdé yìí, kò yá wèrè. Kò yá wèrè. Ń díbọ́ ni. Wèrè kankan ò ṣe é. Kò sí wèrè lára rẹ̀ rárá. Ń dàbí ọgbọ́n ni pé òun ya wèrè.
Bàbá ẹ wò ó, tó bá jẹ́ pé wọ́n ń díbọ́ ni, tó bá jẹ́ pé kì í ṣe tòótọ́ wọ́n ń díbọ́ wọn ya wèrè, wọ́n láwọn ya wèrè ń tó jẹ gbèsè, bàbá wọn máa padà ya wèrè.
Ó fẹ́ kó ya wèrè.
Èmi wọ́n máa ẹ máa padà yà wọ́n ní wèrè, wọ́n máa ya wèrè gangan fọwọ́ orí báyìí, tí wọ́n máa bugi jẹ, tí wọ́n máa bọ̀pọ̀ jẹ, gbogbo ibi tí wọ́n mọ̀ wọ́n dé láyé ni wọ́n máa ya wèrè dé. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Mo tún ṣe wọ́n láàánú wípé kí ìkúlẹ̀ àbí ọmọ káwọn wọn lọ́wọ́. Mo wá gbọ́ wọn débi bàtọ́, wọ́n sọ pé wọ́n ń díbọ́, wọ́n ń sá lọ, wọ́n máa ya wèrè. Ẹ jẹ́ kí n rí wọn lọ, wọ́n wá ya wèrè gé.
Ọ̀rọ̀ ti ya wèrè. Tó bá jẹ́ pé nǹkan ẹ̀fẹ́ nù, ó ti ya wèrè. Gbogbo ohun tí mo mọ̀ ọ́ jẹ́ dé nìyí, ó ti ya wèrè.
Ọlámídé kò ní sọ̀rọ̀ pátá mi rọ̀ bọ́ ọ̀rọ̀ mi rọ̀ ń sọ.
Báyìí sí ó pàdé yóò wá lọ bọ́ lọ́lọ́ látàárọ̀ yóò ti la gbé kíní wa kópa ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Tó bá yẹ pé wọ́n lọ̀gá rán ni òní máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Èmi tó yẹ pé gbogbo bí mo ṣe ń bọ̀ gan ó ti rẹ̀ mí. Mo wá ọ̀kadà títí mi ò rí ẹsẹ̀ mo fi ń ṣàbọ̀ láti ibi tí mo ti ń bọ̀.
Ó yìí ṣe bá ọ̀gá kò lè ràn mí iṣẹ́ níyàwó. Wọ́n mọ̀ pé kọ́wọ́ àgbà fẹ́ rán yàn ṣe ìwọ rọ̀ máa ránṣẹ́. Ọ̀gá ṣe fẹ́ fún mi.
Ẹ káàsán.
Ẹ ká o.
Ẹ jọ ọ̀gá yín ni mo béèrè.
Ọ̀gá òsìn rè láti bò.
Èmi ni mo gbé ṣíà fún wọn kókó bá mi ṣe kíní ṣíà tí mo fẹ́ gbé lọ sí skul.
Ṣíà.
Òótọ́ wà, òótọ́ wà.
Ok, ṣíà tó wà lẹ́yìn. Àti ìparí ẹ̀ skeleton la ṣe síbẹ̀ yẹn. Àwọn tó máa kó iṣẹ́ wa wọn tí kò tó kù ní.
Èmi máa gbé lọ sí skul lọ́la, kí ló dé tó ti parí ẹ̀?
Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀, ẹ ǹlẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀.
Kíde tẹ́ wá jókòó bẹ́ẹ̀ ni pé ẹ wà mí tó ti ń gbèròyìn. Ṣé ṣọ́ọ̀bù mi ti di tó ti ń gbàròyìn?
Ara ọ̀gá kò rí bẹ́ẹ̀ ọ̀gá.
Ẹ lè ṣiṣẹ́ kankan. Báyìí sọ ṣe rí.
Ọ̀gbẹ́ni mo ṣẹ̀ṣẹ̀ dé sí ni bí mo ṣe dé mo gbé chair wọlé bọ̀ ọ̀tọ̀ ní nǹkan tọ́gbẹ́ni bá mi sọ.
Ọ bẹ́ẹ̀ sọ, kí ló bẹ́ẹ̀ sọ? Kí ló bẹ́ẹ̀ sọ? Ẹ ṣé mi kò sọ fẹ́ pé ọ̀rọ̀ tó máa gbégi wá kó o tírèsì wọn kẹjọ máa bọ̀ mí báyìí?
Ọ̀gá mo ti yà síbẹ̀ bọ́ wọ́n ní táyà ọkọ̀ ó ti fọ́ pé torí ẹ̀ làwọn ṣe lè kó gbogbo àwọn igi yẹn wá sí pé àwọn máa kó wá létà.
Táyọ̀ ọkọ̀ fọ́, ọ lè kó wá.
Bẹ́ẹ̀.
Ó dá wà bá ara ẹ bẹ́ẹ̀. Ìwọ sẹ́ńtà tébù tó ń sa pépà kí tó lọ lánàá. Kí ló tó bẹ̀rẹ̀ iṣẹ́?
Ẹ ṣe bá ọ̀gá o.
Báyìí sí.
Àtàná rẹ̀ kí n ti parí àwọn ohun iṣẹ́ lágbé wálé nìní. Èní rò bó ṣe ń gbé dé lẹ́sàn eré mò ń bí léèrè yìí kìíní kan ṣòun lójú ọ̀nà oríṣiríṣi rò ti pa fún mi kẹ́ tó dé.
Ó dá bàbá rẹ̀ ń bẹ̀ ìrẹ́ jẹ́ kó sínú fọ́tò.
Ń fàrí yẹn.
Bó bá ṣe dúró báyìí, bó ṣe máa rẹ̀ gangan nìyẹn.
Ẹ ṣé ọ̀gá.
Tó bá dá wà, òun náà wà á.
Ẹ káàsán sá.
Ǹlẹ́ o.
Wọ́n nígbà tí bá mi parí ṣíà, kí ló dé mo ń lọ skul lọ́la náà. Kí ló dé?
Ah, má bínú rẹ̀. Àwọn ìdílé kan ló wà. Lágbọ́dọ̀ lọ́hùn, mo máa fi ṣe weekend. Ṣùgbọ́n máa fi ṣe weekend.
Ẹ wàá gbà ní weekend.
Máa fi ṣe weekend.
Weekend. Ó ga ọ.
Sorry, sórí wọ, o máa tó ṣe freedom.
Pẹ̀fọ́ lọ́wọ́.
Sórí ẹ̀ kò burú náà.
Inú mi ń dùn wá.
Inú ẹ̀ ń dùn. Bá mi wá gorí fóònù ọjà rè. Ìnira nù. Àmì ń ṣe mí. Ibi tí mo bá tẹ̀mí dé ni mò ń gbé káàkiri.
Aago 2 kù ìṣẹ́jú 5.
Ẹ̀ ó dá. Èèyàn gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́hun.
Bàbá.
Torí gbogbo bó ṣe ń dùn ìbò ń dán yìí, ọ̀rọ̀ Ọlọ́run wà. Gbọ́dọ̀ kí irun sórí.
Ẹ tẹ̀ tí ń ṣe kọ́là fún.
Wọ́n ṣe kọ́lá fún. Ìwọ dúró síbí. Ẹ sàn pépà o, má bínú sí ogbó ọ̀rẹ́ mi.
Àlùwàlá ológì ní í ṣe, ta ni ò mọ̀ pọ́gbọ́n ló ń dá. Àlẹ́ṣù sílẹ̀, ọmọ pàǹdọ̀rọ̀ jálù. Eléni abẹ́ni, ẹ̀wí fún ni ká gbọ́, àwìn owó yẹn ni agbáwẹ́wù kò yọmọ ènìyàn. Bí o bá ṣoní o dandan o, á dòrògì. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o, ibi àfihàn sí ló ń ṣomi. Kúrò ní ẹ rọra o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ẹ rọra o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Bí rọ́bà ń lọ fógún ọdún.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ànámọ́nà ẹ̀túnjì fi.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Onímọ̀ ni o ẹ̀túnjì fi.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ṣẹ́tù nìkan ló ń bẹ ní gbóni.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Àkísà tó mọ̀ wọn ara rẹ̀.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ṣóun ló ń pẹ́ parajẹ́ o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Kí làparí ń wá nísọ̀ onígbà jámọ́? Kí lewúrẹ́ ń wá nísọ̀ aláṣọ? Oníbàárà tó ń bọ̀lẹ̀ bọ̀, ó fẹ́ fojú kan ẹ̀wọ̀n ni. Ìjàpá tó lọ sájò, wọ́n nígbà wo ló máa dé? Ó nígbà tó ń bá tẹ́ni, kọ́kọ́rọ́ àṣejù ẹ̀tẹ́ ló ń ṣí. Purọ́ ní ẹ rọra o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ẹ rọra o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Bí rọ́bà ń lọ fógún ọdún.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ànámọ́nà ẹ̀túnjì fi.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Onímọ̀ ni o ẹ̀túnjì fi.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ṣẹ́tù nìkan ló ń bẹ ní gbóni.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Àkísà tó mọ̀ wọn ara rẹ̀.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ẹ rọra o.
Ẹ rọra ṣe Gbẹ̀gẹ́.
Ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ànámọ́nà ẹ̀túnjì fi.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Onímọ̀ ni o ẹ̀túnjì fi.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ṣẹ́tù nìkan ló ń bẹ ní gbóni.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Àkísà tó mọ̀ wọn ara rẹ̀.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ṣóun ló ń pẹ́ parajẹ́ o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Kí làpárí ń wá nísọ̀ onígbà jámọ́? Kí lewúrẹ́ ń wá nísọ̀ aláṣọ? Oníbàárà tó ń bọ̀lẹ̀ bọ̀, ó fẹ́ fojú kan ẹ̀wọ̀n ní. Ìjàpá tó lọ sájò, wọ́n nígbà wo ló máa dé? Ó nígbà tó ń bá tẹ́ni, kọ́kọ́rọ́ àṣejù ẹ̀tẹ́ ló ń ṣí. Purọ́ ní ẹ rọra o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Ẹ rọra o.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
Bí rọ́bà lọ fún
Ẹ má mi bí salam, bí salam.
Ẹ rọra ṣe ayé gbẹ̀gẹ́.
ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá o.
Wọ́n bá mọ̀ kankan. Ó rí pé mọ́ríkàsì láti jáde ni. Ó ní mọ̀ salam, ó ní bí salam.
Ọba tí òjò ju àdúrà tiwa, ẹgbẹ́ àdá sí tọlọ́run ọba. Ẹjẹ́ àdá sí tọlọ́run ọba.
Ẹlòmíì dájú sá ₦5 kéèyàn fún wọn.
Ẹjẹ́ àdá sí tọlọ́run ọba. Ọba tí òjò ọgbẹ́ni wá níbí.
Àwọn èèyàn dájú kéèyàn sí.
Ìwọ ọ̀dá nìyẹn mọ̀.
Wọ́n dá yẹn ọmọ jáde.
Ọ̀dá bàbá méjì mọ̀ ẹlẹ́ran mẹ́rin mọ̀.
Kéèyàn fún Ọlọ́run ní ₦5, ₦5.
Amọ̀dá padà fún tiriti. Ẹjẹ́ àdá sí tọlọ́run ọba. Ọba tí òjò ju àdúrà tiwa.
Ọba yẹ ẹ̀dá àdúrà.
Bíbẹ̀ bí ní láì. Abẹ́ kọ́ mọ́sálásí tuntun. Abẹ́ kọ́ mọ́sálásí tuntun. Abẹ́ kọ́ mọ́sálásí tuntun ọ̀gbọ́n ní. A máa sálọ ọ̀nà àdúgbò ọlọ́run máa kọ́ sílà. Ẹjẹ́ àdá sí tọlọ́run ọba. Ọba tí ò dójú àdúrà tiwa.
Ògbóni ajé òtí ẹ̀wá kọ̀ọ̀kan lè rìn. Owó làdé fi lọ́wọ́ Nàìjíríà gan sájé wà kọ̀ọ̀kan ń sànù. Níjẹta tó pé 12,500 lápá 12,500. Ní àti ẹ̀rù tó bẹ́ẹ̀ mo ti kọ́kọ́ gbọ́kàn lé pé every day báyìí wọ́n máa dájọ́ 4,000.
Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọjà mi sí wọ́n kí ni kí n sọ fún wa ti bá dé ẹ wọ́n ń tẹ̀wé eléèpàkùn lẹ́nu eléèpàkàdà lẹ́nu kí ni kí n sọ fọ́gà ẹ wọ́n wà fún mi o.
Ṣé mi ni mo dàgbà ìlú ni? Ṣẹlẹ̀ tó kọlu gbẹ̀ lẹ́nu. Mo rò pé yẹ burú èmi mo kọlu. Ìwọ kọ́ ló kọ́ lọ bẹ́ẹ̀ lù kọ́ má parọ́ mọ́ mi o. Má parọ́ mọ́ mi o. Ó ju pé ìwọ náà ìkíní ike tọ́ lọ kí tọ́ lẹ̀ máa hàn yẹn lẹ́sẹ̀ kí. Ọ ní bẹ̀rẹ̀ kọ́ Sani.
Kí ìbẹ̀rẹ̀ kí n sà sí kí ìbẹ̀rẹ̀ kí ìbẹ̀rẹ̀ eléyìí ìkọlẹ̀ ilẹ̀ pírẹ́sì ó ti fọ́ kọ́sí bọ́ọ̀dù ó sọ̀bọ̀ dànù sílíkìtì ó sọ orí burúkú dànù ẹ wá sọ pé mi bẹ̀rẹ̀ kí n mọ̀ sà irú ọjà bírèkì tó gbọ́dọ̀ máa sà ni.
Ẹ gbogbo owó ẹ̀rọ lọ́tọ̀gùn mú díẹ̀ sáré ìwẹ̀ ẹ̀wẹ̀ àmódìlà. Ó lè gbọ́ òye lọ́wọ́ ẹ̀ bá jẹ́ ní kọ́mísọ́ tìrìtì o.
5,000 lọ́wọ́ mi.
Láì rẹ̀ lè lówó dé 5,000 kí ló ṣẹlẹ̀?
Ẹ lè gba bàdàn lọ́wọ́ kẹwọn ra lẹ̀ mẹ́ ṣùgbọ́n ẹ sanwó tẹ ẹ̀jẹ̀ ó ní ó sọ̀fò dànù ó ní yìí kí ni kí n sábọ̀ gà mí ìbádẹ́lẹ́ ẹ sàn ní dandan lọ́wọ́ orí.
Ògbóni ẹ jẹ́ ká fún 15.
Ẹ
Kí ló sọ?
ṣé àwọn síkúrìtì ni màá pè ní àbúrò kan ti bọ́ọ̀lù.
Mo rò pé ọjà wèrè ilé la pa látàárọ̀.
Ká fún ní 15.
15 kọ́ 14 ni.
Èmi ò bá ìrọ̀jọ́ sẹ́ kẹ́ ẹ láti fún mi lọ́wọ́ ọjà mi ni o.
Ògbóni kékeré láti fẹ́ ni kò gbà lọ́wọ́ wa gbà lọ́wọ́ mi.
Wọ́n ní ẹ̀kọ́ rẹ̀ tún ìjọwọ́ sẹ́yìn mi. Nígbà ní ẹ̀fún alọ́wọ́ tẹ̀ tí wọ́n á yọ ẹ̀yìn ẹnìkan ló kọ́ bá yín ni àbẹ́kọ̀rọ̀ padà bí ẹ ti wá. Ẹ̀yin àgbàyà ẹ bá dáadáa lọ́wọ́ tí mo kì í yọ.
Kí ni nǹkan tẹ́ ti kọ́ láàjù ọ̀làwọn òsì. Ooo.
Ìyàjò ní ńlá
Bàbá wá yẹn wálé gan yóò mọ̀ bẹ́ẹ̀ gbogbo mọ́tò dàpọ̀ fẹ́ máa lọ lé yìí. Ògbóni.
mi ní ìjẹ́ mo ti fi fáyì fáyì èké rẹ̀ ń tiẹ̀ ẹ mọ̀.
Ògbóni. Ẹ ǹlẹ́ o. Ògbóni. Yóò fẹ́ fọgbóni lẹ́jàre. Sàmàlọ́wọ́ lọ́wọ́ òfò ni. Tàfẹ́ lọ lọ́wọ́ òfò. Kí wàá ní ká sí? Ṣé mo mọ̀ ọ́ mọ̀ ni? Àbúrò táwọn gbọ́ táwọn yẹn ṣáàtì ni. Olè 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 olè. Ṣé kankan àmọ́ ní láàkọ́ kù? Ẹ lọ bẹ́ẹ̀rẹ̀ ní pẹ́ǹtì tọ́ da pẹ́ǹtì ẹnu. Ǹgbọ́n ò ní pẹ́ǹtì rẹ̀ lẹ́lẹ̀ kò sí kó jẹ.
Ó bá tẹ̀ jẹ́ nǹkan tó ṣe jẹ ní ṣe bó olúwo jẹ èèyàn máa jà láì ṣe ìkíni.
Ọba tí ò lóòrù àdúrà ẹ̀jẹ̀ àdá sí tọ́lọ́run. Bí sẹ́bìlì láì, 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 ẹ̀jẹ̀ àdá sí tọ́lọ́run ọba yìí kọ́ mọ́ ọba tí ò lóòrù àdúrà ẹ̀jẹ̀ àdá sí tọ́lọ́run. Bí sẹ́bìlì láì, bí sẹ́bìlì ó lọ lọ ẹ̀ka ògbóni á dá ọbẹ̀ púpọ̀ jù sórí òní púpọ̀ tó kú tó ń gbọ́ wàá jẹ́wọ́ ọmọ ìyá rẹ̀ òní kú ní tiẹ̀ ẹ̀jẹ̀ àdá sí tọ́lọ́run ọba ọba tí ò lóòrù àdúrà tiwa ẹ̀jẹ̀ àdá sí tọ́lọ́run ọba.
Ẹ máa dá sí tọ́lọ́run yálà ta yóò tòmátò yálà
tọ́lọ́run ọba ọba tí ò dójú àdúrà tiwa ẹ̀jẹ̀ àdá bí sàbílì láì bí sàbílì láì ẹ̀jẹ̀ àdá sí tọ́lọ́run ọba.
Yálà ta ẹ kó tọwọ́ sí síbẹ̀ ẹ bá wọnú gbà lọ.
Ẹ̀jẹ̀ àdá sí tọ́lọ́run ọba tí ò dójú àdúrà tiwa bí sàbílì láì bí sàbílì láì bí abẹ́ kọ́ mọ́sálásí abẹ́ kọ́ mọ́sálásí abẹ́ kọ́ mọ́sálásí tuntun bí sàbílì láì bí sàbílì láì ẹlẹ́bọ̀ bí sàbílì láì ọba tí ò dójú àdúrà tiwa bí sàbílì láì bí sàbílì láì abẹ́ kọ́ mọ́sálásí tuntun abẹ́ kọ́ mọ́sálásí tuntun ẹ̀yẹ́ o ẹ mọ́ wọ́n wá tì í ẹ̀jẹ̀ àdá sí tọ́lọ́run ọba ọba tí ò dójú.
Má tètè máa lọ aláàtọ̀.
Aláfẹ́ fowó kọ́ mọ́sálásí ọdẹ ìdí àgbàdo ní ìsìn ọdún kọ́ máa kọ́ máa àgbàdo.
Ṣé mo fẹ́ jàgbàdo ni?
Àgbàdo ni àwọn olè.
Àbá! Àbá!
Tí máa mú ẹ. Dúró.
Ẹ mú ọjà olè ní wọ́n. Olè ní yín olè. Ẹ lè sáré wọlé bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló ní náà
Ẹ sẹ́ yóò gbọ́ wúyù ẹ̀ wúyù ẹ̀ wúyù ẹ̀ nọ́mbà.
Wọ́n gbé Nàìjíríà sáyé látàrọ.
Nàìjíríà kan sílò ló jẹ́ tó. Ọ̀gá pòlíìsì o. Lọ́sọ̀ gbèsè ìdádúró ìjọba bí ti wọ́n ní ìbí ẹ̀. Àmọ́lọ́pàá lọ́dún ilé ẹ̀jẹ̀ fẹ́ jẹ́ bí ọmọ lọ́dún ilé ọmọ.
Láìsà pé wọ́n gbé ní sẹ́sọ̀ yìí.
Ibo ẹ wọ́n ti mú mùsùlùmí o, Nàìjíríà ti mú mùsùlùmí o.
Gbé ní sẹ́sọ̀.
Ọ̀gá tẹ̀sán kí ni mo jẹ ọ̀gá tẹ̀sán? Ọ̀gá tẹ̀sán ẹ̀yẹ ẹ̀gbà mí yẹn. Ìsìlámì ní mi.
Ìwọ Islamic, ìwọ ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ sì jẹ́ ẹ̀ máa fọ́ lẹ́sẹ̀.
Ọ̀gá tẹ̀sán.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Orúkọ tèmi ni Owólabí Bello. Gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń gbádùn ètò wa lọ́sẹ̀ọ̀sẹ̀ lórí Ìmọ̀lólàdínì Ọgbọ́n Ògbé. Ètò tí a mú wá ní ọ̀sẹ̀ tó kọjá àti àwọn tí ó jẹ ẹ̀bùn. Ìbéèrè wa ni wípé ǹjẹ́ ó tọ́ súnà kí àbúrò ọkọ lọ́kùnrin kí ó máa rí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ẹlẹ́hàá àbí kò tọ́ súnà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pè àti ọ̀pọ̀lọpọ̀ text message ni a gbà. Àmọ́ àwọn tí wọ́n jẹ ẹ̀bùn wa gẹ́gẹ́ bí àdéhùn tí a máa ń ṣe lórí ètò yìí. Mr. Razak láti Sùúrùlérè, àwọn ni wọ́n jẹ ẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá tí wọ́n sì gba ìbéèrè náà. Ẹ mú ìwé ìdánimọ̀ yín wá kí a fi lè mọ̀ pé ẹ̀yin gangan ni ẹ jẹ ẹ̀bùn. Kò ní jù báyìí lọ lórí àwọn tí wọ́n jẹ lórí ètò tó kọjá. Èyí táwa mú wá fún yín lọ́sẹ̀ yìí gbọ̀ngbọ̀n kan ó kì í síbẹ̀. Ṣáájú kí ẹ tó gbọ́, ẹ jẹ́ ká délé agbára.
Wáyé mo láyà mo bímọ mo níyàwó ẹran ò ilé ẹlẹ́dẹ̀ nílé wa.
Ní àríta kìtìtù yá. Ilé ẹlẹ́dẹ̀ la kọ́lé eléyìí. Ẹ̀yà ayé kò tọ́ lábẹ́ fìlà. Ó ń tójú wa lójú rí o. Ìyẹn dàmọ̀ wíwú àfa gidi gbàjẹ́ bẹ́tẹ̀ tún lélẹ́yìí. Àti Túndé Ọlálẹ́rẹ̀ bàbá tó kí. Tọkọ-tìyàwó ló kóra wọn wá sílé ẹjọ́ o. Ẹgbẹ́ àwíjàre ìyàwó.
Oníṣìnà lọkọ tí mo ní kì í sanwó ilé rárá, kì í fún wa lówó oúnjẹ, owó ilé ìwé àwọn ọmọ kò tiẹ̀ san rí rárá, ìbálòpọ̀ ní lójoojúmọ́.
Ẹgbọ́n tẹnu ọkọ náà.
Ìyàwó mi ò ní wọ́n lò bí ẹni lomi, wọ́n kàn bí ẹni kan ṣó, wọ́n gbọ̀n bí ẹni gbọ́n mi.
Lẹ́yìn gbogbo àtótónu àwíjàre tọkọ-tìyàwó. Ìdájọ́ jẹ̀mbẹ́ tí adájọ́ rẹ̀.
Ìdájọ́ mi rèé, ọyẹ ilé sísìn o. Jẹ́ ká lọ kẹ́rù ẹ kò sì jẹ́ ká lọ o, jẹ́ ká lọ kẹ́rù ẹ kò sì jẹ́ ká lọ ìyàwó. Jẹ́ ká lọ kẹ́rù ẹ kò sì jẹ́ ká lọ o, jẹ́ ká lọ kẹ́rù ẹ kò sì jẹ́ ká lọ. Sínú ọ̀pẹ bá rọ̀ o, wá padà síbẹ̀ ìyàwó. Ìyàwó lọ kẹ́rù ẹ kò sì jẹ́ ká lọ.
Sọkọ ìyàwó máa gbà ní òní gbà. Ọ̀rọ̀ máa di sọ́ta yanyan ya pẹ́pẹ́ skata skata. Suspense bẹ gángan ni ó lágbára. Ilé ẹlẹ́dẹ̀. Àti gbé jáde kasagba. Marketed and distributed by Lexi Films and Records Nigeria Limited. Àmì Arena Shopping Complex Bọ́ládé Oṣodi. Àtúwà ní CD Market Moyo Sọ̀rọ̀ Shopping Complex Bọ́ládé Oṣodi Lagos. Telephone 003 346 0641. Ó ti jáde, grab your copy now.
Ẹ káàbọ̀ padà sílé agbára. Mo rò mọ̀ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wò mí ni ẹ̀ ń gbádùn Ìmọ̀lólàdínì Ọgbọ́n Ògbé. Ètò tí a mú wá lọ́sẹ̀ yìí òun ni lórí àwọn ọ̀daràn méjì tí ó ń ba ẹ̀sìn Islam jẹ́. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ẹ dákun, abẹ́ gbogbo ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa, ẹ má jẹ́ kí wọ́n rán wa lẹ́wọ̀n. Ṣé wọn pé ẹ̀yin náà lè sọ pé ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ́ kí ó má ra lọ́wọ́? Ẹ àṣìṣe ni. Àṣìṣe ni. Ẹ a sì bẹ̀ gbogbo àwọn mùsùlùmí ayé, gbogbo àwọn Tìjàní, àwọn gbogbo àwọn àfa ayé àtàwọn alájà ayé, ẹ dákun, gbogbo mùsùlùmí ayé lábẹ́ o. Ẹ kàn bá wa bẹ̀ wọ́n dé Mẹ́kà náà, bí wọn bá lè ráyè lọ́kàn gbé wa lọ, àlọ́ bẹ̀ wọ́n fúnra wa, torí àwọn náà lè mọ òwú kí ni wọ́n bí wọn, torí àdìsí Ọlọ́run kan sọ pé ẹ bọ́mọdé bá jẹ̀kọ àdáríjì ni pé kẹ́ forí jì wá. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú, ẹ má jà kú sẹ́wọ̀n o, ẹ má jà kú sẹ́wọ̀n o.
Ẹ̀yin o, ẹ̀yin o, olùkejì mi ti sọ lá o, ẹ̀yin o, ẹ̀yin o, ẹ̀yin o sì jì mí o.
Sọ̀rọ̀ ẹ̀kan ló ṣẹlẹ̀ ní.
Ẹ̀yin o, ẹ̀yin o, ẹ dáríjì wá o. Ìyá pọ̀ sí bí ọmọ méjì ni wọ́n nà wọ́n ní pẹ̀lú.
Ẹ àwọn káwọn ọmọ lè kéwú kí wọ́n wá gba aṣọ wọn padà.
Mọ́ṣáláṣí Jímọ̀ láti kó lágbègbè mọ́ṣáláṣí Jímọ̀.
Ẹ kán bá dá padà sí mọ́ṣáláṣí Jímọ̀. Ẹ dákun, ẹ̀yin ṣe tó da, ìyà ní o, ìyà ní o.
Mo rò wípé ẹ̀yin aráalé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀daràn méjèèjì tí wọ́n fẹ́ ba ẹ̀sìn Islam jẹ́, gbogbo bí wọ́n ṣe ń bẹ̀ wá. Àmọ́ a fẹ́ kí ẹ̀yin aráalé náà kí ẹ bá wa dá sí i, kó má jẹ́ pé àwa nìkan ni à ń dápá ni à ń dákún, òkèlè àti kẹran má jẹ̀lé. Ẹ̀yin aráalé, a máa dárúkọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa kí ẹ̀yin aráalé náà kí ẹ lè bá wa dá sí i: 08161172919. Ẹ má flash o, ẹ pè sórí ẹ̀rọ yẹn, à ń retí ìpè yín. Ó rebete, ẹ̀yin náà ẹ tún sì lè gbìyànjú sí i.
Nice one. Assalamu alaikum.
Wa aleykum salam. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá?
Orúkọ tèmi ni Alhaji Mashood Akere. A ní ká bá yín dá sí ètò yìí ni lórí ọ̀rọ̀ òkèlè àti kẹrin májèlé yìí tí wọ́n ṣe àṣemáṣe. Ṣe rí èmi á mú wá lábàá wípé tá a bá lè foríjì wọ́n, nítorí pé Ọlọ́run ọba nìkan lọ́ba aláforíjì, ó ní wọn dẹ̀ lọ́ba tó mọ̀ ọ́ ṣe tán, ẹ̀dá kan ò mọ̀ ọ́ ṣe tán lẹ́yìn Ọlọ́run. Tá a bá lè ṣàforíjì fún wọn, inú mi ìbá dùn. Àti wípé lẹ́yìn yẹn, tá a bá ṣàforíjì fún wọn tán, ká wá wo àwọn àáfàá tá a mọ̀ pé wọ́n ní ìmọ̀ dáadáa tí wọ́n lè tọ́ wọn sí ọ̀nà bí wọ́n ṣe ń rìn nílé ayé, bọ́n ṣe ń ṣe nípa tó ń jẹ́ ọ̀rọ̀ mùsùlùmí dé.
Mo dá alábàá ni o.
Ó dáa, gbogbo tí ẹ̀yin náà wí ni a gbọ́, Mr. Moshood Akere. Ẹlòmíì tuntun wà lórí ẹ̀rọ.
Ẹ wo, ẹ má dá aláàjì tí wọ́n ṣẹ̀ pè tó ń sìn sí, ẹ má dá wọn lóhùn o.
Ẹ tí ẹ dárúkọ yín àti ibi tí ẹ ti ń pè.
Ẹ má bínú, orúkọ mi ni Ọlákúnlé Àfùwàpẹ́ láti Mòwe Bàfò.
Kí ni ẹ̀yin ní láti sọ lórí àwọn ìwà ọ̀daràn?
Ọ̀rọ̀ tèmi ni pé ẹ mú wọn lọ sí court kí wọ́n dájọ́ wọn, kí wọ́n lọ yẹgi fún wọn, kí wọ́n pa wọ́n dànù, kí wọ́n lè dẹ́kun ìwà bàjẹ́.
Kó má dá lóhùn, kó jẹ́ kó rán wọn lẹ́wọ̀n. Ihdina siratal mustaqim. Ọlọ́ọ̀bá nìkan ló ń fẹ́ dá mọ̀nà láyé.
Ṣé ẹ̀wọ̀n yẹn lẹ̀yin fẹ́ kí wọ́n rán wọn lọ? Ó dáa, gbogbo bó bá ṣe máa jẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lórí ètò Ìmọ̀lólàdínì ọgbọ́n ògbé, ẹ̀yin aráalé lẹ máa ń sábà tọ́ wa sọ́nà lórí nǹkan tí a bá fẹ́ ṣe. Tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n nǹkan tèmi Owólabí Bello tí mo mọ̀ ni pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Gbogbo ibi tí ẹ bá ti ń gbádùn ètò wa pátápátá, ẹ̀yin ni màá máa bá, èmi lẹ máa rí. Wassalam.
Ọlá dára o, ipò ọlá wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé ibẹ̀ o. Ipò ọlá dára o, ipò ọlá wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé ibẹ̀ o.
Ògbóni ògbóni ẹ dákun, ẹ aláwo máa ọ̀rọ̀ ògbóni ṣẹlẹ̀ níbi tó wà táwa yìí o, kí ló ṣẹlẹ̀?
Kí ni iṣẹ́ tí wọ́n fẹ́ ká jókòó síbi káńtì kìnnì káńtì kìnnì nígbà tí àwọn wọ́dẹ̀d tọ́kàn àwọn pínsì jáde síbí pé ká máa kọ́ ti bush, ká máa kọ́ ti bush, tí wọ́n fẹ́ wọ́n jókòó síbí tó kọ̀ tó òkó.
Kẹ́ran mọ́ jẹ̀lé, kẹ́ran mọ́ jẹ̀lé, kẹ́ran mọ́ jẹ̀lé. Dákun, ẹ mélòó mo pè ọ́?
Ẹ mẹ́tàlá ló pè mí.
Ẹ gbọ́ ara nǹkan tó jẹ́ oyè lọ́dọ̀ nu. Sẹ́ni kó wà lọ kọ́ mi síbi orí burúkú tí mo wà yìí? Àbí ọ̀gá lọ kọ́ mi síbi orí burúkú tí mo wà yìí? Tí mo sá fún sí ọkọ lókè tí wọ́n wá dá sí ọkọ fún mi bíbá yìí. Ẹ ìwọ náà mọ̀, ojoojúmọ́ kan aṣọ kan ní máa wọ̀ wọ aṣọ. Orí láì sàparò náà òní 110 láì sẹ́nu ọ̀nà òtẹ́ẹ̀lì. Ẹ ni mo wá dẹni tí wọ́n aṣọ búrú káàkiri láì ṣiṣẹ́ sí.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ṣé ìgbà tí mo bá ń bá mi tí mo mú advice wá, tí mo mú mọ̀ràn wá fún ẹ, tí wọ́n ń gbà wọlé, tí àjọ ń jẹ gbádùn, tá à ń jẹ ṣìkù, tá à ń mú káńtà, ṣé wọ́n fẹ́ ṣé ó gbádùn mẹ́ wọ́n dẹ̀ ṣe dé bíbá ẹ nìyẹn, kò ní ìdí pé káwọn wa pin. A máa kúrò níbí ni, àwa bí ni a máa kúrò níbí. Ṣé ìbá ṣe gbé mi kan fún mi ṣe wà mí tí mo ń ṣàkóso yẹn, inspiration tó wọ́n sí mi lára ní pé mo ti wo 1 + 1 = 12. Ṣé ìjọba máa kúrò níbí, a máa di jàgàbá ní ńlá, odò ńlá gidi.
Olórí burúkú ni ọ̀ sáwọn ará lẹ́yìn ti kú tán ni.
Lọ́mú kan náà àwọn mọ̀lẹ́bí rẹ̀ kẹjọ máa 1 + 1 papọ̀. Ẹ dákun, ṣé wọ́n yàn ẹ́ lómi ni? Eléyìí tó kó mi sí ìyẹn ọ̀nà àmọ́ tí ń gbàdúrà kọ́ lọ́n jẹun bọ́nú ẹ̀. Ó dàbí lójú pé ń fi ọ́lẹ̀ sí bíbá yìí ni. Sọ́wọ́n tó bẹ́ẹ̀ náà lọ sọ́kò ìwọ́n kọ ipò ọlá dára o, ipò ọlá níbi tó ti ń lọ ọgbà ẹ̀wọ̀n. Wèrè ni ọ́ o.
Ọlọ́run o, ó mọ̀ dá kéèyàn tó kéèyàn máa dífá kó tó lọ́rẹ̀ẹ́ o.
Bíbí bá fà nǹkan.
Bíbí bá fà kí ibi tó bá wù kára rẹ̀ kó lọ. Ṣé tó bá fẹ́ ṣègbèjẹ ṣé kára wọn tẹ̀lé lọ? Ṣé bí wọ́n kọ̀ kára wọn dànù?
Kí ni ìṣòro ẹ̀ méjì?
Bẹ́ẹ̀ tí gọ́ ni. Dákun dúró, ṣé mo tó ní tiẹ̀ wá bíbá yìí ni?
Ó yẹ pé ti ya wèrè. Ọkùnrin ẹgbẹ̀ kẹwàá ṣiṣẹ́ ẹ̀ẹ̀mejì ọdún ìgbà ẹ̀rọ jẹ́ látàárọ̀ ṣiṣẹ́ lọ́kọ̀ yìí kẹwàá ṣe ń báyìí nìyẹn.
Ẹ dákun bọ̀dà, ẹ kí n ti yín. Ẹ bàbá yan sẹ́fún yẹn ẹ̀sẹ̀ máa lọ ṣiṣẹ́ tí ṣé ibi máa jẹ́ ilẹ̀ mọ̀lẹ́bí yín tí wọ́n pé tó ń kálukú fún ni? Ṣé àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ la wá bí ni? Àbẹ̀wò làbúrò máa sọ fún wa pé ká wá ṣiṣẹ́ jẹ́jọ́ ní ká jọ ṣiṣẹ́ ni.
Ẹjọ́ yín kọ́ àwọn tó kó sí yìí sí ìbàyìí tó ń bá lu orí ẹ̀ méjì dàrú ẹ máa mọ ohun tẹ́ tara bọ̀.
Kí ló kàn tiẹ̀? Ọjọ́ yìí ni ìmọ̀ gbọ́ mi.
Kí ni àwọn tó pẹ́
Yá
àwọn tó pẹ́ wá ní bàbá yìí má bọ̀ kí n bẹ́ ládàá lórí.
Wọ́n ròyìn rẹ̀, wọ́n ní kọ́sọ́mọ̀ bí ni o, kọ́sọ́mọ̀ dáadáa ni. Ọlọ́run ọmọ ìgbà tó ti kò rí bí. Sẹ́mi pé ẹ̀yìn ẹ̀sẹ̀ mọ́ wá bí ẹsẹ̀ mọ́ lọ́wọ́ lẹ̀ mọ́ bẹ́yẹn lọ́rùn ni tẹ́ sórí bí ẹja àrọ̀ ẹ mọ̀ lọ́kọ́ tí wọ́n ṣẹ́ tẹ̀ ń ṣe.
Kí ló máa ṣiṣẹ́ oko tí mo ń ṣe?
Ẹ̀yìn ròyìn.
Oní mi kọ́sítọ́mà ó ṣáà ti pọ́dún kan ló kù fún mi ibi tí wàá kú sí lè wà.
Mo dáhùn ẹjọ́ tó wá máa ẹ má fẹ́ pè bá mi lò. Ṣé ẹ ìkátà ìsọfún mi ní ìsinmi pé nọ́mbà tó kọjá lára ọdún oníkálukú ní yóò lòdì ọdún kan tẹ́yìn bá wọn lọ́dún kan 110 mọ̀ rè tí báyìí ọdún kan ń kú 190 gbogbo àwọn agbá ni wọ́n ti kú tó kò ní yẹ yín. Ẹni tó jẹ́ sí àmọ̀ ẹlẹ́sẹ̀ kan 7 náà kọ sí ara ẹ̀wọ̀n ẹ̀ kí wàá ní mo ṣe láì ṣiṣẹ́ sókà.
Ẹgbẹ́ ìgbà ní ìṣe ń bẹ̀rẹ̀ ọgbẹ́ni ọyẹ́ gbọ́dọ̀ kọ́ lọ bẹ̀rẹ̀ ṣẹ́ ní ṣe.
Àwọn tó kó yín sí mi bọ̀ wọ́n bọ̀ àfi lílù báyìí ń jẹ ẹ̀yin wèrè.
Wọ́n bọ̀ abẹ́ yín náà, wọ́n bọ̀ abẹ́ yín kẹ́ kóra yín lọ kẹ́ lọ mọ ṣiṣẹ́ tẹ̀ ṣe àyè mi.
Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó di. Abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó dìgbẹ́ o.
Orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo.
Orí ọ̀kẹ́rẹ́ kòǹkò.
Alákìsà tó ń jó lóru ilẹ̀ tí mọ́ bọ́ lóru ní gbangba.
Bí rọ́bà jọba fógún ọdún, tèké jọba fọ́gbọ̀n oṣù. Ọjọ́ kan ṣoṣo ló ti tó alékè alékè dandan ni. Èè aláǹtẹ̀tẹ̀ ojí ní kùtùkùtù kùtùkùtù ráì. Ọlọ́run ó dayọ̀ pọ̀ yọrin sílẹ̀ abẹ́ orí. Ó ti gbàgbé pé ní tó bá mi kùkùté ara rẹ̀ ní omi o.
Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó di gbẹ.
Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀
Orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo.
Orí ọ̀kẹ́rẹ́ kòǹkò.
Alákìsà tó ń jó lóru ilẹ̀ tí mọ́ bọ́ lóru ní gbangba.
Àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Ẹni tó bá tẹpá mọ́ṣẹ́ o ló ń rere iṣẹ́. Aláṣejù ló ń gbẹ́bọ̀ kọjá ìdí èṣù, àgbẹ̀sára kọjá mọ́ṣáláṣí.